My emotional demands, my physical demands.
Ṣé kí lẹ ti ń jà lórí ẹ̀?
Kọlu bẹ́ẹ̀ bá kò lọ bẹ́ẹ̀.
Tó o bá ṣe àwọn ẹ̀dùn ń bẹ̀ mí, ṣó yẹ kó o sùn wá ní mi di táìmù yìí ni? Anyway, this is the golden opportunity to tell you pé a wà compatible.
Ta ló ń bá sọ̀rọ̀?
Ìyàwó mi ni mò ń bá sọ̀rọ̀.
Ṣé o mọ̀ pé mi náà léyàn tó wá important sí life mi?
Jọ̀ọ́ ṣọ́ sọ fún yín pé mo fi okùn fa ọkọ ẹ ni àbọ̀ ní remote tí mò ń tẹ̀ tọkọ ẹ fi ń wá.
Àǹtí mi, domestic violence is a topical issue now. Stupidity gbáà ni.
Ọkọ àtìyàwó já lọ́wọ́ àárẹ̀ mọ́rọ̀ kàbìtì lọ́wọ́ àárẹ̀ láàdì rẹ̀ domestic violence lẹ́ni case wo.
Ilé ọkọ lèmi wà, èmi dẹ̀ believe pé èèyàn tó bá ní ẹrù òun ló lẹ́rù. Bí mo ṣe wà yára tèmi, ọkọ tèmi lónìí.
Tí kò bá wù mí láàárọ̀, tí ò lọ ní 12 ọ̀sán, ìwọ ni.
Ọ̀ mọ́lẹ̀ lòǹbọ̀lọ̀ epo olórí burúkú tí ẹ̀gbọ́n náà ṣé dandan ní kí gbogbo ọ̀nà yóò kú sọ́tẹ̀ ni.
Sórí mi wá ní kó fọkọ mi sílẹ̀ o, afẹ́nilọ́kọ ò jẹ̀bi o, ọkọ èèyàn mà ní kíyàn kìlọ̀ fún.
Daddy, ebi ń pa wá àti jẹun látàárọ̀.
Wọn kò tọ́jú, kò mú oúnjẹ sè. Kí ló fi ń jẹ́yàwó?
Mo ra mọ́ínmọ́ín àti ẹ̀kọ, òun náà lèmi náà jẹ láàárọ̀ yìí.
Wáyé tó ṣe máa ń ṣe bí arìndìn? Èmi ò jẹ́ o.
Just tell me pé ẹ lè ṣe. Wow, you have the body like a model.
Ajẹ́ ṣé mi là jẹ́? Ṣé mi là jẹ́? Ṣé mi là jẹ́? Ẹ wo, ẹ wá ṣí eré ẹ, kò tí ẹ lè rọrí jìnnà pàápàá. Ṣí ọ̀la rẹ, máa ṣe ṣẹ́gẹ̀ mẹ́wàá fún ẹ.
Káwákàtí mi sí rere, káwákàtí mi ó sí rere, káwákàtí mi sí rere o, káwákàtí mi ó sí rere. Ojúmọ́ ti mọ́ lọ́lọ́jọ́ kájọ, ẹ̀dá ò kíyè sára wọn mọ̀ pákòkò ń lọ. Àkókò dúró dẹ́nì kankan, ohun tó gbélé ayé ṣe la ó ròyìn bó bá délé. Bá mi ò má pé tèmi níyà, níbikíbi tó lóore mi bá wà, jẹ́ kó wá mi kàn ó. Agogo tí wákàtí ọjọ́, wákàtí mi sí rere. Agogo tí wákàtí
Today, today, oh.
wákàtí mi sí rere.
Today, tomorrow.
Ìbárò lóore mi bàbá, jẹ́ kí n lè dá mọ̀ ojú.
Hey, baby.
Hello there.
What's up?
I'm fine, I'm fine. What's up with you? Ṣé ẹ̀yin guys ti ṣetán bẹ́ẹ̀ yẹn torí èmi náà ò ní pẹ́ ṣetán, make up mi ló kù.
Of course, I'm almost done.
Oh, really? Okay. A máa pàdé ní church nìyẹn. Mi ní pẹ́ máa bọ̀. Make up mi ló kù, kọ́kọ́ fi powder yẹn kọ́kọ́ fi touch ẹ̀ ni.
Okay, ká tó ṣẹ́jú pé àwa náà máa bá yín church. Ó dẹ̀ possible kó jẹ́ pé àlá máa ṣáájú yín débẹ̀. I love you, darling.
All right, baby. Love you more. Mwah. Ọkọ ìyàwó. Ah, àǹtí, ó yẹ ìṣèkẹ́ ọkọ mi ló ṣe pè mí tán yẹn.
That's my baby.
Gíláàsì yín dà. Ẹ mo wá.
Má bínú, mi ò pẹ́ ṣetán, díẹ̀ náà ló kù.
Ó ti ń dúró.
Oh, sister mi.
Yes, dear.
Wow, you look so beautiful.
O ṣé,
Ṣé bí ilẹ̀ ṣe wà ní? Ó yẹ o ti ń dúró dè yín ta látẹ̀kùn náà. Ó ti wà okay, ó ti wà okay, ó ti wà okay.
Ọkọ mi gan tiẹ̀ ti pè mí.
Àǹtí, ẹ̀ dẹ̀ fún mi ní few minutes, ọmọ tó jọ yín sìn. Jọ̀ọ́ ẹ má bínú, ẹ má bínú.
Ó ga ọ̀, ẹ ṣáà ṣe kí ẹ dáhùn.
Báwo ni look mi?
You look so beautiful. Ẹ ti wà okay báyìí, I need any other touch.
Ó ṣé, baby.
Yes, so ẹ má pẹ́ o.
Ẹ̀rọ ọmọ pé dúró. Bá mi fi fóònù yìí sí pálọ̀.
Okay, kò sí problem.
Má máa fi call distract mi.
Ẹ dáhùn.
Mi ní pẹ́, mi ní pẹ́. Wọ́n ti fẹ́ ṣe tán. Àǹtí ẹ̀yin náà ṣe kẹ́ ọ. Àwa ló ń dúró dè báyìí. Ṣebí lipstick mi ti wà okay.
Ó ti wà okay, everything ti set.
Shadow yẹn náà kọ́.
Everything ti wà okay.
Mi ní fẹ́ kó máa bú mi.
Rárá.
Ẹ ṣọ́ọ̀bù fine.
Yeah.
Ẹ ṣe jàre.
Ìyàwó ta fẹ́ gbélé òní ló ń pè yẹn.
Fóònù ọ̀rẹ́ wa ló ń ring.
Àjẹ́ lọ fún jẹ́ lọ fún.
My love, Ọmọtọ́lá. Ọmọtọ́lá ìyàwó wa. Ọ̀rẹ́, oníkọ̀.
Oh, really?
Yeah.
Yeah, sorry, well, excuse me, too. Excuse me. Okay. Hey, baby.
Ta ni bébì ẹ̀?
Alpha. Ẹ má wọrí. Àní pẹ́ máa lọ sí i, nǹkan tí ń round up ṣàpàlẹ̀ ṣàpàlẹ̀ náà ti sọ fún pé wọ́n dúró dè wá bẹ́ẹ̀. So, kò ní fẹ́ ṣe tán.
No wàhálà.
Àbí náà, àwọn là ń gbọ́ ọdún yìí.
Ìwọ lórí burúkú máa ṣàǹfààní. Ah, sáláàárọ̀ bá ní kò dà fún alálẹ̀ òní jẹ́. Ìwọ. Ẹ̀ẹ́n, o ti sọ mí di scammer. Èèyàn tó lè scam. O sọ mí di mugu.
Baby, seriously, me really understand nǹkan tó ń sọ, like, kò yé mi nǹkan tó ń sọ, kí ló ń, like, what's going on?
Sọ̀rọ̀ wípé gbogbo àṣírí ẹ̀ ò ní tú sí mi lọ́wọ́ àbí? Pẹ̀lú bó ṣe fẹ́ ṣe wedding.
Èmi wedding?
I never believed and I've never dreamt of this could happen to me.
Èmi fẹ́ ṣe wedding, baby. Báyìí kan wọ̀nyẹn dáa ni wọ́n kò sí nǹkan tí mi lè fi búra sí wedding, like, kí ló bó ló ti fẹ́ gbọ́rù nǹkan bẹ́ẹ̀.
Mo kówó fún ẹ, ìwọ ná lórí ẹlòmíì. Mo fi gbogbo ẹ̀ mo fi dá Ọlọ́run. Sáláàárọ̀ bá ní kò dá fún ẹ, alálẹ̀ ò ní jẹ́. You the stupid idiot.
Baby, baby, see, there's one thing I cannot lie to you. Mo ṣe wedding pẹ̀lú anybody, please. Mo ti sọ fún ẹ tipẹ́tipẹ́ pé relationship tó bá ti ń dùn, àwọn èèyàn máa fẹ́ penetrate, please. Please, I beg you in the name of God. You, o mọ̀ pé wọ́n nìkan ni mo ní náà.
Nílé ayé ẹ̀, nílé ayé ẹ̀, tí o bá fẹ́ jẹ́ kí àwọn òbí tó bí ẹ lọ́mọ fojú sunkún ẹ̀, don't you ever call my number.
Baby! Oh. Báwo lọ̀rọ̀ ṣe leak síta?
Ṣe rí lady best lady yẹn, ọmọ yẹn ń mú mi.
Ẹkùn.
You like it. Ṣé yóò rò pé ọmọ yẹn fine ni?
Ẹ normal.
Ah! Ọmọ yẹn fine, ọmọ yẹn dà. Ọmọ yẹn bàbá ọmọ lọmọ yẹn. You like it. Bí mi ṣe jẹ́ best man tí mo ní best lady kí gbogbo ẹ̀ wọnú ara wọn.
Kó mi jẹ́rìí wọnú tiẹ̀ náà.
Bá ṣe ń ṣe léyìí báyìí, tọ̀dọ̀ mi lè máa ṣe next. Èmi àti best lady yẹn ni.
Ìyẹn tún pọ̀.
Transformer mi ló ti fẹ́ paná yìí. Transformer tó ń tọ́nà fún mi ló ti fẹ́ paná yìí. Banji! Banji!
Ẹ fi ṣeré. Bọ̀bọ̀ ló ń pè mí. Ní òní kan ẹ̀ ní. Ó fẹ́ sọ mi bó ti yá mi.
Kò sí eré mọ́.
Bọ̀bọ̀ bọ̀bọ̀.
Hello Banji, come back here please. Mo ti ń pariwo ẹ̀ náà, ṣé ògbóhùn mi ni?
Ẹ kí n yọjú.
Just come, just come.
Ẹ kẹ́ ń yọjú jẹ́ yọjú.
Ẹkùn.
Gown tẹ́ bá wọn mú lọ́jọ́ yẹn, ó fine, ó lọ́wọ́ ń sí.
Mo really like her.
Yes, no, very nice.
Mo mọ̀ pé mi lójú fashion gan.
Interesting.
Makeup ẹ̀ yìí ga.
A ti ṣe tán.
Ọ̀rẹ́ mi.
Ó pè mí.
Yeah, mo pè ọ́.
Ṣé kò sí?
Mo pè ọ́. Mo pè ọ́. There's a big problem now.
Big problem.
Yes. Ah, nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé, ọmọ kan náà ọ̀rẹ́ mi wọ́n ló close mọ́ mi jù, so I can't lie to you.
Can say that again.
Mo ti máa parọ́ for everybody. Ẹnìkan wà tẹ́ pé ní ẹ ló dàbí transformer tó ń tanná fún mi, ó yẹ kó ti yẹ.
Okay.
Ẹni ẹ̀ gangan ní source gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ nínú life mi recently. Like òun ló ń jẹ́ káwọn èèyàn máa rí mi bí big boy ṣá. So, yeah, mo pe situation òní yìí sọ mo pa fẹ́ ṣe wedding. So my plan was pé kí nǹkan tí ẹ ṣe kó deadly kó máa mọ̀ lọ́hùn because kò sí ní Nàìjíríà. But now sí ó ti mọ̀ báyà sírí tuntun.
Ní sùúrù, ní sùúrù. Nǹkan tó ń try láti sọ fún mi ni wípé ó ní ọmọbìnrin kan ìyẹn ló ń ṣe gógó gbogbo bó ṣe ń mí tó ń hìlì ẹgbẹ́ big boy yẹ́ ló ń ṣe àbí?
Ó yẹ kó ti yẹ èèyàn ló ń sanwó èèyàn. Kọ́ọ̀lẹ́ ló mú wá bá mi yẹn.
Ẹni yẹn ni tó ń ṣe gógó yẹn.
Ẹni yẹn ni. Exactly.
Ah, ó ní my love.
Kúrò lórí ìyẹn náà, má ti gan bọ́ṣẹ́ náà. Ah, now sí Kasala ti burst.
Àsàlátì bọ́sì tó ní tí n bá ti lè ṣe wedding nìyẹn pé mi ò gbọ́dọ̀ like kémi àti òun ká má pàdé mọ́. Mo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. Yeah, nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀. You need to do something for me. Understand? Tọ́rọ̀ bá rí báyìí. Code 007 lèèyàn máa lò. James Bond. Understand? As ọmọgbọ́n bó ṣe ń lọ lórí títì. So tọ́rọ̀ bá rí báyìí sàmánì níbi tá a gbọ́dọ̀ balance ẹ̀ sí straight kí everything lè lọ. Proper. O máa ní láti bá mi pè ìyàwó mi ń sìn. Mi ní láti parọ́ fún ẹ. Màá ní láti stop wedding yẹn.
Ah, gbogbo owó tàti wà nù ńkọ́?
I can't do it. Mi lè ṣe anything tó máa kí career mi. Do you get it? So format yìí ló máa bá mi lò, má lo fóònù ilé, lo fóònù ilé. So just call her and tell her pé o mọ bó ṣe ń ṣe mí, pé bá mi ṣe gángan pé báàgì mo ti gé ẹ jẹ. Tó bá dẹ̀ ti ń béèrè báwo ló ṣe ṣẹlẹ̀ kí ni kan, cut phone, má dẹ̀ gbé mọ́. Má gbé kọ́ mọ́. Like bí báṣìírí yẹn ṣe jáde tí wàá ní mo understand kí ló ní mo pa. So lóòótọ́ ni pé èèyàn ò tiẹ̀ lè ṣe nǹkan kan tó máa bọ̀.
Bẹ́ẹ̀ni. Èmi nìyẹn.
Sister mi, ọkọ yín náà ló ń pè yín.
Really? Oh, ọkọ ìyàwó. O try. Hello ni.
Ẹ ló ìyàwó. Ẹ Bánjí ló ń sọ̀rọ̀, best man Bánjí ló ń sọ̀rọ̀.
Ah, Bọ̀dá Bánjí, báwo ni?
Ah, wàhálà ti ṣẹlẹ̀ o, wàhálà ti ṣẹlẹ̀ o. Wo ọkọ ẹ̀, ó kàn ń ṣe gángan kiri ni, ó ń ṣe gángan, ó kàn dédé pariwo ní yéé. Ah, wàhálà ti ṣẹlẹ̀ o. Ah, ṣé gbogbo ẹnu kí máa fi sọ̀rọ̀ ni? Ó dà, èèyàn ti ya wèrè.
Kí lẹ sọ? Ọkọ iṣẹ́ kí ni?
In fact, mo ń sọ̀rọ̀ yìí gan, ó ti gé mi jẹ. Ah, àlọ́ ó ń ṣe gángan sẹ́, nǹkan tá à ń sọ yìí serious matter ni. Ó ti gé everybody jẹ, ó ti gé olóòpàá.
Kí ló ṣẹlẹ̀? Ọmọtọ́lá ló ṣe. Ọmọtọ́lá, ìyàwó, ẹ bá mi gbé omi.
No dolly, my brother, no dolly.
Ọmọtọ́lá, kí ló ṣe ẹ́ báyìí?
Ta ló gbé wọn?
Ìyàwó, bá mi mú fóònù ẹ mọ́ mi wá. Kí ló ṣe Ọmọtọ́lá? Ọmọtọ́lá má má ṣe báyìí. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, Ọmọtọ́lá?
Hello guys. For now, a ní lè lọ sí church wọn. Yeah. A máa ní láti move lọ síbi kan tó jẹ́ pé èmi gangan tí mo bẹ̀ báyìí. But at least ibì kan tó safe, tó dẹ̀ quiet. And nǹkan tí everybody máa ṣe fún mi ni pé a máa ní láti switch off phones yín. Please, you need to do that for me now. Tí anybody bá pè yín, kó má lè wọlé rárá. And bẹ́ẹ̀ ṣe ń pààyàn náà, tí ẹnì kan bá wọlé yẹn gbọ́dọ̀ gbé. Very, very important. I have my reasons. Díẹ̀ nínú ẹ̀ yé wọn. Èyí tó kù, ayé yìí tá a bá dé destination. So we need to move now. Like now, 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 now. I mean now.
Àánú ni mo bèrè bàbá o, àánú ni mo bèrè. Àánú ni mo bèrè bàbá o, àánú ni mo bèrè. Àbíjàre kò bá sí o, àánú ni mo bèrè.
Àfidàgé ogun oṣó, ogun àjẹ́.
Olórí ogun bá wa fi dàgé. Bá wa fi dàgé. Bá wa fi dàgé. Bá wa fi dàgé.
Ogun àjẹ́.
Bá wa fi dàgé.
Máíkẹ́lì olórí ogun.
Bá wa fi dàgé.
Àfidàgé.
Bá wa fi dàgé.
Àfidàgé.
Bá wa fi dàgé.
Máíkẹ́lì olórí ogun.
Bá wa fi dàgé.
Àfidàgé.
Bá wa fi dàgé.
Àfidàgé.
Bá wa fi dàgé.
Máíkẹ́lì olórí ogun.
Bá wa fi dàgé.
Àfidàgé.
Bá wa fi dàgé.
Máíkẹ́lì
Olórí ogun bá wa fi dàgé.
Máíkẹ́lì olórí ogun.
Bá wa fi dàgé.
Máíkẹ́lì olórí ogun.
Bá wa fi dàgé.
Máíkẹ́lì olórí ogun.
Bá wa fi dàgé.
Kristi.
Mímọ́.
Holy Michael, Ọlọ́run ọ̀ṣọ́fà o, ọmọ rẹ ó wá síwájú rẹ fún ìtúsílẹ̀ lọ́wọ́ ogun àmúbọ̀. Àwa gbàdúrà ní kíkankíkan fún ogun àtúsílẹ̀, ogun ìgbèkùn, ogun àmúbọ̀, àìríṣe, àìrínà, àìrílò nínú ayé ìránṣẹ́ obìnrin yìí kó wá di àtẹ̀mọ́lẹ̀. Ó yá àdúrà. Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run tí ọmọ sẹ́ lọ́wọ́ ìgbèkùn ayé fún ọmọ rẹ ló wá sí níwájú ó wá ogun àmúbọ̀ ogun ṣọ ó wá.
Olùṣègùn, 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 Olùṣègùn ní mẹ́ta lọ. Olúwa, tí ó wọlé sílẹ̀, bàbá, tí ó wọlé sílẹ̀, tí ó wọlé sílẹ̀.
Jésù Kristi. Tí ọmọ sẹ́ lọ́wọ́ ìgbèkùn ayé fún ọmọ rẹ sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn ayé
Olúwa rán mi níṣẹ́ o, hallelujah, ìwọ ni mo jẹ́ iṣẹ́ náà fún.
Ah, Jésù.
Àkọ́sínú ọ̀rọ̀ rẹ̀, hallelujah, pẹ́ẹ́ni tó bá wo Jésù yóò yẹ.
Ọlọ́run ọba ìmọ̀lẹ̀. Ìránṣẹ́ ẹni tí ìwọ pàdé ní ọ̀rọ̀ ọjọ́ ayé rẹ, tí ìwọ rò bóyá ọkọ tirẹ̀ ni, kò kí ń ṣe ọkọ ìránṣẹ́. Láti ẹni lọ, kí ìwọ kí ó gba àwẹ̀ funfun ọjọ́ 7 pẹ̀lú àdúrà kárakára. Jésù Kristi. Kí ìwọ kí ó ṣe ìtọrẹ àánú fún ẹnikẹ́ni tí ó bá wá síwájú rẹ fún àánú. Ìbá ṣe ọmọ kékeré, ìbá ṣe àgbàlagbà, ọkùnrin ni obìnrin ni.
Mo ṣẹ́gun fún ọ, ìwọ arábìnrin. Wá sọ fún mi wípé òun ti ṣẹ́gun ayé rẹ̀ gbọ́tà. Kìkìdá
Ọlọ́run.
kó má ní ohun Ọlọ́run wọ́ wọ́ kìkìdá kó má dúpẹ́.
Silence. Ọmọtọ́lá.
Sir.
Ó ṣeé ṣe kí iṣẹ́ tí wọ́n jẹ́ fún ẹ kó má yẹ kọlẹ̀kọlẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Màá ní kó rí mi nínú ọ́fíìsì ká tún ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún ẹ. Rí mi kó tó lọlé o.
Kí ló ṣẹlẹ̀?
Ah, mo gbé epo yìí.
Epo.
Wàláì tí wọ́n bá gbá etí yín, ẹ máa ní problem.
Ẹ ní sùúrù, ẹ̀yin lẹ sì ń jẹ̀bi mi báyìí. Ẹ lépo ni. Níta sọ ni pé epo ti tán. Epo ti tán ẹ̀
Àtìgbà mo ti ń gbé yín bọ̀.
Láti ìgbà tí ẹ ti ń gbé yín bọ̀, ó ti ṣe díẹ̀ báyìí o.
Àti gbé wákàtí 6.
Kò tí ì ju wákàtí 5 o.
Ah, mo gbé yín tó 12. Ẹ wo táìmù tó 6 la wà, táìmù ti lọ. Ẹ ṣàánú mi, ẹ fún mi lówó mi tẹ̀ lọ́mọ.
Ẹ mọ̀ sí bẹ́ẹ̀ wò, ẹ mọ̀ sí bẹ́ẹ̀. Ẹ tí débi tá ń lọ sí bí ọlọ́sàn ni mo sọ fún yín pé mò ń lọ.
Àbẹ̀ sinwin ọlọ́sàn lórí burúkú wo.
Mo sọ fún yín pé ọlọ́sàn mò ń lọ.
Ọlọ́sàn estate Baruwa Christian tí mo láwàá yìí.
Ilé bí ilé kò sílé ọlọ́sàn kankan ní àdúgbò yìí.
Bóyá ọlọ́sàn mo ṣì lẹ́ ń lọ. Ẹ dẹ̀ máa tẹ́ owó mi dà ẹ dáhùn epo ti tán.
Èèyàn fi ẹni sùúrù tó sẹ́mi èlè rí agboolé ọlọ́sàn kankan ní àdúgbò yìí.
Ah, á fẹ́ tó Monday.
Ètò lè rí.
Ọlọ́run.
Epo tí a tán nu ọ̀kadà yín.
Ẹ fún mi lówó mi fẹ́ máa ti máa ṣe mi lọ lè fún mi. Mi ò lọ mọ́.
Ẹ
Kò sọ̀rọ̀ ṣé mo tó ń jẹ́ Sàwèrè.
Sáwèrè.
Bẹ́ẹ̀ni.
Sáwèrè.
Ẹ ti gbúròó Sàwèrè rí.
Sáwèrè àbí Sáòjì? Sáòjì ni mo gbọ́ rí o.
Èmi gangan ni bàbá wèrè, Sàwèrè ẹ̀gbọ́n ọ̀jì. Èmi rẹ pàdé.
Bàbá wèrè.
Èmi ni.
Ẹ̀gbọ́n Sáòjì.
Èmi ni.
Fámìlì ni.
Èmi ni. Ẹ wò mí dáadáa, wèrè lórúkọ mi o, mo ti sínwọ́n yìí o.
Èmi ò wo ké wo bí irun yín tẹ́lẹ̀.
Owó mi dà.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ ní sùúrù wa. Ẹ sẹ́yìn ní gbé mi níbi tí mo lọ.
Mi ò lọ mọ́ fún mi náà mi ẹ yá wèrè ṣá.
Ẹ wọ èmi náà rọ. Mo gbé ẹ ní sùúrù, ìlówó yín ni. Kí ló lè tó yẹ ní sùúrù, ẹ má yà sọmọ mi lára. Ẹ má yà sọmọ mi lára. Ó ní.
Ẹ fẹ́ fẹ́ táyà
ní àpò méjì àbọ̀ 500.
Ẹ máa rí wèrè.
Kí ló dé? Kí ló dé?
Máa gbá ojú yẹn máa ní.
Màá bá yín fa wèrè.
Máa gbá
Èmi kan lórí kúkúrú yé mo gbé mo dé mo dáná mo dáná.
Ẹni sùúrù.
Kí ló fẹ́ dé wò náà? Ah! Ṣé ẹ bẹ́ kó bó ti bẹ́ lápò mi? Ẹ bá mi ṣe kí ló bá mi ṣe?
Ọ̀dọ́ àbá mi pọ̀.
Kí lẹ?
Ọlọ́kùnrin.
Ẹ̀gbọ́n wèrè! Ẹ̀gbọ́n wèrè! Àwọn ọmọ sẹ̀rẹ̀sẹ̀rẹ̀ ẹ̀ mọ̀ ní sọ́rí burúkú. Ah! Mo dáná. Bó mo ṣe fẹ́ padà sílé báyìí. Ẹ̀gbọ́n wèrè! Àrùn orí wọn ló jẹ́ kó yẹ kí n tètè mọ̀ pé wèrè ni wọ́n kí n tó gbọ́kadà o. Ó yẹ kí n mọ̀ pé wèrè ni wọ́n mọ̀ tí kò gbó ní mẹ́lápọ̀ mi lẹ́kọ̀ọ́ tèmi mọ̀ ta. Ẹ̀gbọ́n ẹ̀ yín kẹ̀. Ah! Kò mọ̀ dá kéèyàn mọ̀ jà olórí burúkú ẹ̀dá báyìí o. Ọlọ́run gbowó mi lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ṣe wà ẹlẹ́dàá mi ó gbowó mi lọ́wọ́ yín.
Mi ò gbé mọ́tò máa gbọ́kadà.
Ẹ lẹ́mọ̀ ẹ pẹ̀lẹ́ mọ̀. Ẹ ah! Kò ní yẹ yín o.
Kí ló ṣẹlẹ̀?
Kò ní yẹ yín o. Ó kò ní tiẹ̀ wájú èmi ni mo sọ bẹ́ẹ̀.
Ọkọ ẹni sùúrù.
Ó kò ní tiẹ̀.
Ẹni sùúrù, kí ló ṣẹlẹ̀?
Tó bá ṣubú kó tó dalẹ́ pa mí. Olórí burúkú. Àwọn olùyìn jìbìtì ni. Ibi ìgbà ló ti rọ́ọ̀bù mi, ó gbowó lọ́ọ̀ mi ni. Ó gbowó lọ́ọ̀ mi ni.
Níbí báyìí wá.
Kẹ́sì mọ́ òun ló sùn pé mo kàn pé ọ́ pé à mo ń lọ àdúgbò kan ní Èkó ọlọ́sàn o. Ló bá sì ń gbé mi káàkiri, máa ń gbé mi yípo, máa ń gbé mi yípo, máa ń gbé mi yípo.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Àfìgbà tó débi ìlẹ̀kùn bá tán.
Ẹni ibo gangan lẹ ń lọ?
Ẹ mo ń lọ ilé ọlọ́sàn ni mo ń lọ.
Ilé ọlọ́sàn níbo?
Ládùúgbò ọlọ́sàn.
Kò sí nǹkan tó ń jẹ́ ilé ọlọ́sàn ládùúgbò ọlọ́sàn bí tẹ̀ wá yìí o. Inú estate níbi tẹ̀ wá yìí.
Àmúha mo padà ga Ọlọ́run o, ah fún mo ṣe fẹ́ sí báyìí láyé mi.
Níbo gangan lẹ ti ń bọ̀?
Mo ń bọ̀ láti ìlú wa ni, mo wá ọ̀rẹ́ mi wá sékòó ni, kówó pé ẹ mọ̀ kówó pé.
Mi ò mọ̀ kó pé.
Tí ń ṣe káfíńtà, ìmọ̀ bá ń ṣe lé, ìmọ̀ bá ń ṣe lé, ó láwọn máa ń ṣe lé àwọn ilé tó dàbí àwọn ìbò báyìí náà, ìmọ̀ gun lé.
Ọkú, níbo nílùú yín?
Ọmọ Fìdítì ni mi lẹ́bàá Ọ̀yọ́.
Fìdítì lẹ́bàá
Ẹ̀ sẹ́rí bẹ́ẹ̀ bá ti dé Fìdítì báyìí, gbogbo tẹ́ fi gun ọ̀kadà dọ́yọ̀ ó lè mọ̀ ju bíi 100 naira àbí 200 naira lọ.
Ẹ máa padà lọ sí Fìdítì yìí.
Ẹ jàmbá ti ṣe mí, jìbìtì ti lù mí, olórí burúkú ọlọ́kadà tó gbé mi, bó ṣe wà rí bó ṣe lè rìn tí ò ní kàgbá kò lónìí, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ah, ó sì tọ́ bọ̀ mí lápò, kẹ́ ẹ máa wọ́n tọ́ bọ̀ mí lápò báyìí, ó sì kò gbowó mi, kọ́bọ̀ tí mo tí kọ́bọ̀ tí ń yọ kò sí lápò mi mọ́ mo ṣe wà
Problem yín pé owó tẹ máa fi padà lọ sílùú yín.
yìí. Kò sí kankan lọ́wọ́ mi mọ́.
Ẹ má worry, máa fún yín nìyẹn.
Ó ti kọ́ mi sáà wò. Ẹ fún mi lówó.
Ìyẹn ò ṣe problem. Èló ló máa gbé yín délùú yín yẹn náà?
Ìlọ́dọ̀ wa. Ẹ ti máa rí tí bẹ́ẹ̀ Ìbàdàn 15, Ìbàdàn 15, àmì 14. Tí bá dé Ìbàdàn, mo sì lè ro ní 500 dìde. Tí máa rí 25 náà ti tó. Tí máa rí 25, kódà máa mú pure water lọ́nà.
Ẹ gbà 5,000 nìyẹn ní.
Àǹtí, ayé yín ò ní bàjẹ́ sí o.
Ẹ wo dìde dìde, ah, ẹ embarrass mi lélẹ́yìn náà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ wo irọ́ sẹ́ni ní gbogbo ọ̀nà láyé yín ẹ̀ ní wọ́wọ́ tì.
Ẹ need láti máa dọ̀bálẹ̀. Àmì, ẹ tètè wá máa lọ, ilẹ̀ tí ń ṣú.
Gbogbo tí ń dùn yín lọ́kàn, gbogbo tí ń bà yín jẹ́, gbogbo ẹ̀ lọ́lọ́run ó ṣe fún yín dáadáa fún yín.
Àmì, àmì,
À ẹ ṣeun, ẹ ṣeun. Bá sì wojú ọjọ́ náà nísìnyí, aago tí ń lọ bí àná. Ẹ dákun àǹtí, ẹ má bínú, mi lè rí bíi hòtẹ́ẹ̀lì oní bíi 1,000 sùn ládùúgbò yìí mọ́ kí ó fi di kékeré nké láàárọ̀.
1,000.
One bed
Even níbi tẹ wà nínú estate tẹ wà yìí, hotel 30,000 ẹ lè rí.
30,000.
Bẹ́ẹ̀ni, òkú ilẹ̀ tí ń ṣú ẹ.
Sẹ́ńbẹ́ tabẹ̀ ni. Lórí pé kí nǹkan sùn lálẹ́ kó fi dàárọ̀ kí n má bá tèmi lọ kó lu àrẹ mọ́fòrú wọlé.
Ẹ̀yin ẹ má worry.
Èyí tí ẹ ti ṣe dáadáa, ẹ mọ̀ ẹ ṣe gan, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ yín o, mo dúpẹ́ o. Ah,
Òkú ẹgbẹ́ báyìí.
ẹ jẹ́ máa rìn lọ báyìí o.
Ẹ ó sá.
Baby.
Oh my God. Hey, baby.
Oh, what's up? Báwo ni?
I'm fine. How are you?
Ṣé mo bá ẹ dáadáa?
Yeah, I'm fine. Dáadáa ni mo wà. Ah!
Báwo ni ọmọ ìfẹ́?
Oh, sọ mi kàn bá náà, baby.
Wọ́n rí ẹ fọ́rọ̀ kan ni.
Yeah, what's that?
Yes, ọ̀rọ̀ yẹn dẹ̀ wà very important gan.
Oh, really?
Yes.
Okay.
Pásítọ̀ mi ló dédé pè mí o.
Okay.
Wọ́n ní mo ní message. Wọ́n sọ pé a ní láti gba àwẹ̀ àti àdúrà 7 days. Èmi àti ẹ̀dẹ̀ ni àbúdọ̀gbà. Kí ló fọ́ mi?
Yeah. Okay, like tí n bá gbọ́ yé, and pastor sọ pé èmi àti ẹ̀ ń láti gbààwẹ̀ 7 days before the date, right?
Yes.
Come on. Èmi Ọlọ́run wà lára pastor yẹn.
Really?
No, I swear to God, because mo plan láti sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí fún àtọ̀. Pastor mi ti sọ̀rọ̀ yìí fún mi 10 days ago.
Really?
Exactly. Wọ́n ti pè mí pé àwọn kankan wà tó fẹ́ ṣẹlẹ̀ nǹkan kan, bla bla bla. As a matter of fact, àná ni àwẹ̀ ọjọ́ 7 tán ní kí n gbà pé. Exactly, irú àwẹ̀ ọjọ́ 7 tí pastor tiẹ̀ sọ, òun náà ni alàgbà tí wá sọ.
How?
Ẹ̀mí Ọlọ́run wà lára pastor yín, I swear.
Baby, o ti parí àwẹ̀ ọlọ́jọ́ 7 báyìí.
Yeah. Of course. Àná ni mo parí ẹ̀.
Ó dé sọ kókó fún mi pa ẹ̀.
Come on. Ọkùnrin ni mí. Ó yẹ. Àwọn kankan wà tí ọkùnrin máa ń ṣe tó pé a ní láti sọ fọ́bìnrin. Èyí tó ṣe kókó mẹ́rin bó ṣe máa dá fáwa méjèèjì. Since tèmi dẹ̀ ti rí yẹn tí mo ti adjust ẹ̀, Ọlọ́run lọ́ba.
That's why I love you.
I love you more.
Èwo ló ṣe baby mi, ebi ń pa mí o.
Ah, come on, darling. Ó mọ̀rin ni. Ìrojú àti ìdáná ń ṣe mí. Just go to the kitchen, prepare nǹkan táwa méjèèjì lè jẹ, okay?
All right, then mo ti gbọ́.
I love you.
Love you too, baby.
Ah, in fact, no, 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 no. Nǹkan tọ́lọ́run bá fẹ́ kó ṣẹlẹ̀, ó ní bó ṣe máa rí. Ọlọ́run ẹ̀yin ni o.
Aṣọ ọmọkùnrin yẹn parọ́ fún mi nígbà yẹn ní ṣá. Àṣé kò gbàwẹ̀ kankan. Ó padà dòkúta sí láìfù mi. Ó tún jẹ́ kí n tẹ̀jà sólọ́rọ̀ ọba. Kí n dé tí mo nígbà yẹn kí n gbàwẹ̀ àtàdúrà tèmi kí n má fi tiẹ̀ ṣe. Ewu bíi tí mo wá padà bá láìfù mi báyìí. Ah.
Ọmọtọ́lá, ṣé orí ọ̀rọ̀ ọmọkùnrin náà ló ṣì wà? Ṣé bí pásítọ̀ ti sọ fún ẹ wípé kó fọmọkùnrin lẹ̀, kó wá wo ìyanu tó lọ́ọ́ máa ṣe inú ayé ẹ̀?
Lóòótọ́ ni pásítọ̀ sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo kàn ń ro gbogbo life tèmi àti ẹ̀ ti live lẹ́yìn ni. Kò easy láti dédé gbàgbé bẹ́ẹ̀ yẹn.
Kí ló tún ń rò? Má wulẹ̀ ro nǹkan kan mọ́. Ó ṣáà gbọ́ nǹkan tó lùsọ ti bá ẹ sọ. Wọ́n ní ọmọkùnrin gangan kì í ṣe ọkọ ẹ̀. Tó bá fagídí fẹ́, àbí tóun náà bá fagídí fẹ́ ẹ, ó pẹ́ jù ní 6 months. Ó máa padà lọ ni, ó máa sá lọ fún ẹgbẹ̀yìn ni. Bó ṣàrántí nǹkan tó lùsọ bá ẹ sọ, wípé kó wà nínú àwẹ̀ àtàdúrà ọlọ́jọ́ 7. Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ ni, in fact mo ṣì ń gbàwẹ̀ àtàdúrà yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Wá parí àwẹ̀ àtàdúrà yẹn tán, kó wá wo iṣẹ́ tọ́lọ́run fẹ́ ṣe nínú ayé ẹ̀. Má wulẹ̀ ran Ọlọ́run lọ́wọ́ nípa wípé òun ronú kankan. Gba àwẹ̀ àtàdúrà kó o dẹ̀ nígbàgbọ́ sọ́lọ́run, kó wá wo ibi tọ́lọ́run máa gbọ́rọ̀ ẹ̀ gbà.
Òun Ọmọ́tọ́lá, jẹ́ ká wọlé Olúwa ká lọ gbàdúrà.
Ẹ jẹ́ á lọ. Ẹ jẹ́ á lọ. Olúwa mo ṣe o. Èmi mímọ́ mo ṣe ṣàánú.
Mọ́tọ́lá, ìdí tí mo ṣe ní ká ríra òun ni láti tún ṣe àwọn àlàyé kan fún ẹ lórí iṣẹ́ tí wọ́n jẹ́ lọ́jọ́ sí. Lórí ìrìn àjò tí a wà lórí ẹ̀ yìí. A tún mú mi rí wípé lóòótọ́ ni o ti ṣe ìtọrẹ àánú. Ọlọ́run ọ̀ṣọ́fà ó ti wá ṣetán láti ṣàánú fún ẹ. Ọmọkùnrin tí o ṣoore fún gẹ́gẹ́ bí ìwọ náà ṣe sọ, o rántí?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Ó sọ wípé o fún ní owó ọkọ̀, àbí?
Bẹ́ẹ̀ni, ó fi padà sílùú.
Ṣùgbọ́n ẹ wá ríra yín mọ́. Ẹ wá pọ̀ dandan kẹ́yìn méjèèjì kẹ́ tún ya ojú báyìí kẹ́ fi ríra yín. Ìtumọ̀ ni wípé ṣé rí arákùnrin yìí, Ìmọ́lẹ̀ gbáà ni nínú ayé ẹ̀. Òun ni ẹni náà tí a rán láti wá dùn ẹ́ nínú, láti lànà, láti ṣínà kí gbogbo ohun tí a ti tò kalẹ̀, kí gbogbo ẹ̀ kó lè lọ gẹ́gẹ́ bó ṣe yẹ kó lọ. Ohun tí a máa ṣe ń sìn ni wípé a máa ṣe àkànṣe àdúrà ọlọ́jọ́ kan. A gba àdúrà wípé arákùnrin á fi ẹsẹ̀ ara rẹ̀ méjèèjì á fi rìn padà wá láti wá wá ẹ̀. Iṣẹ́ àdúrà ni. Ó dá mi lójú wípé Ọlọ́run ọ̀ṣọ́fà ó ṣetán láti dùn ẹ́ nínú. Ṣàlàyé mi yẹ?
Bẹ́ẹ̀ni sir.
Kò ní pẹ́, a máa ṣe àkànṣe àdúrà náà. A gbé àwọn alàgbà àgbààgbà ìjọ, a gbé wọn dìde. A ṣe àdúrà arákùnrin náà ó fi padà wá rí ẹ. Tẹ́ bá ti wá yájú ríra yín báyìí, má tún wá jẹ́ kó kúrò ní àkàtà ẹ̀. Torí òun ni ògo, òun ni ìmọ́lẹ̀, òun ni ayọ̀ ẹ. Oòrùn tó fẹ́ tàn láti lé òkùnkùn nílé ayé ẹ, òun lárákùnrin.
Ká wákàtí mi
Àbí o ní ìbéèrè kankan èyí tí ò bá yé ẹ bẹ́ẹ̀?
ká wákàtí mi ooo sí rere.
Kí a gbàdúrà. Jehovah.
Mímọ́.
Ká wákàtí mi sí rere ooo.
Jésù.
Ká wákàtí mi ooo sí rere. Ojúmọ́ ti mọ́ lọ́lọ́jọ́ ń kájọ. Ẹ̀dá ò kíyè sára wọn ò mọ̀ pákòkò ń lọ. Àkókò dúró dẹ́nì kankan ohun tó gbélé ayé ṣe la òyìnbó.
Ẹ pẹ̀lẹ́, ẹ lẹ́mọ̀.
Ẹ ǹlẹ́ mọ̀ báwo?
Ń kí ni?
Ẹ jọ ń kú o. Báwo lẹ ṣe wọ ẹnu ọ̀nà láti gate? Ẹ wá dé ẹ̀kúlé, ẹ wá ń wò rárá nínú compound ní compound, ẹ wọ́n sọ wípé ẹ lẹ́mọ̀.
Kò sẹ́ni tí mo fẹ́.
Ó tiẹ̀ ti da, ẹ̀yin lẹ máa wá ń jáṣọ kó bí.
Èmi ò lè kẹ̀, ọlọ́mọ kò lè ràn mí èmi. Kàkà kí n jáde láyé tí mo wá kí n kúkú kú.
Ìgbà tí wọ́n sọ pé ẹ fẹ́ jalè ń sìn ẹ jọ ń torí Ọlọ́run.
Ẹ
Ṣé mo rí ẹni tó ní tribal mark bíi titi ní báyìí nínú compound yìí rí ni?
ẹ tó ní
Tribal mark.
Trevor.
Uncle, ẹ jọ ta lẹ bèrè gangan nínú compound yìí?
Sẹ́mi kò sẹ́ni ẹ mo béèrè àǹtí ni àǹtí kan báyìí.
Àǹtí wo?
Kẹ́ mọ wò ó ní tilẹ̀ ń tọ́ lọ́hùn mo ṣe dẹnu géètì ìbáyàn kankan bẹ́ẹ̀ lèmi fi wúrà pálá wọlé, mo ti ṣe wọlé, mo ti rò pé màá sàpadà pàdé èèyàn bí irú tí yín báyìí náà ni. Ẹ wò ó, ẹni tí mò ń wá, wọ́n pupa báyìí, wọ́n rí rùmúrùmú báyìí, wọ́n lómi lára.
Ẹ fọ́ nìkan o. Ẹ sọ pé ẹ bèrè kan ó pupa ó lómi lára. Ṣé ẹ mọ̀ pé bí gbogbo compound ṣe tóbi tó 10 flats ló wà nínú compound yìí? Tó bá lè ṣe fẹ́ mọ̀ pé ọ̀kan lómi rẹ̀, oríṣiríṣi èèyàn ló pupa ló kúrú ló lómi lára ló ní gbogbo ẹ̀ lára. Kí wọ́n lè wá ṣe fẹ́ mọ̀ pé particular person kan lẹ̀ ń wá?
Mo wá fi ṣe báyìí láyé mi.
Ọkọ yẹ wá máa lọ o.
Tẹ́ bá irọ́ màá sì. Àǹtí ẹ lẹ ẹ ṣe ọjọ́ èmi ni èmi Àkànmú.
Oh, àlejò mi ni wọ́n, ẹ má bínú.
Àwọn mọ̀ wà.
Ẹ bá mi fi wọ́n lẹ̀.
Àlejò yín ni wọ́n lè wá fi lè sorúkọ fún lọ́fún wá ń wò rárá bí kò fẹ́ wá jáṣọ kó ń bì báyìí.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ fi mí sílẹ̀ jà.
Ẹ má bínú àǹtí, ẹ má bínú, ẹ dákun, ẹ má bínú.
Ìyẹn ti lọ, ẹ má worry, ẹ má worry, ìyẹn ti lọ. But mi ò rántí pé mo fún yín nọ́mbà mi, sọ pé kẹ́ ẹ padà wá mi wá náà.
Ẹ lóòótọ́ ni mo kà ẹ ṣe ọjọ́ inú ò ní tó bí èèyàn bá ṣe lóore, bí èèyàn bá dúpẹ́, bí ìgbà tó lọ́sà kẹrù èèyàn lọ ni.
Ìyẹn ti lọ, ìyẹn ti lọ jàre.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan.
Ìyẹn ò, ìyẹn ti lọ, ìyẹn ti lọ.
Àìsè oore fún mi ń jọ́ náà lọ́hùn o. Bí bẹ́ẹ̀ kọ́, bóyá olúwẹ̀ bá ti mọ tàràkà káàkiri báyìí.
Uncle, ìyẹn ti lọ.
Ṣé kí n jẹ́ wọn tí ń ṣe mí?
Kí ló ṣe yín?
Ṣé ẹ gbà mí bí n bá ṣe sọ?
Ẹ sọ̀rọ̀, ẹ má worry.
Ṣé rí fẹ̀ẹ̀kan fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀ nílùú wa, ìyìn nígbà aṣẹ́ kan, ìyìn rí nǹkan kan ṣe kan, mo kàn ń lọ, mo kàn máa ń rìn káàkiri náà ni. Mo ọ̀rẹ́ mi kan ṣe ti Èkó wá sílé nu. Ọ̀rẹ́ mi ni mo wá wò pé à ràn mí lọ́wọ́ ọ̀rẹ́ mi, òun náà bá lóun fẹ́ ràn mí lọ́wọ́, bá ní kí n máa bọ̀ lẹ́kọ̀ọ́. Ó ní mo ṣe ṣe aláfẹ̀rí ara wa tí mo fi pàdé yín o.
Oh, okay.
Sọ ti yé yín. Nígbà tí yín ti ṣe mí lóore tí mo padà sílé, ojú kan náà mo sì wà. Sọ ti yé yín, ìyìn lọ́wájú, ìyìn lẹ́yìn. Wọ́n á pè á, ó yẹ kí n tún padà Èkó, ó yẹ kí n padà Èkó. Ẹni mo fi padà wá pé bẹ́ẹ̀ bá lè ràn mí lọ́wọ́, bó jẹ́ iṣẹ́ kí n bá yín fọlẹ̀, bó sì jẹ́ pé ẹ mú mi lọ́dọ̀ rẹ̀ yín kan kí n máa bá gbálẹ̀ inú ọgbà wọn, àbí kí n máa bá wọn sí géètì ni, kí n sì máa ríbi fọrùn kọ́ tí màá sábà máa ríbi sùn tí lálẹ́ tí èdè àárọ̀.
Okay.
Lọ́rọ̀ kan ṣá, nǹkan tẹ́ ń try láti sọ ni pé kí n bá yín wáṣẹ́.
Ẹ tẹ́ bá lè bá mi wà.
Kẹ́ dé sọ́dọ̀ mi kẹ́ lè máa ṣiṣẹ́ kí n lè bá yín wáṣẹ́ àbí?
Mi ní pé kí mo fẹ́ dé sọ́dọ̀ yín. Èmi náà mọ̀ pé obìnrin ni yín lè dé sọ́dọ̀ yín. Ẹ wo, kó jẹ́ pé ẹnu, kó jẹ́ pé bí ẹnu kínní ilé bí ajá yín náà lẹ̀ ní kí n máa sùn, yín máa sùn bẹ̀. Ilé ayé mi ò le tó yìí nù. Ebó rẹ lẹ́sẹ̀ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú àǹtí, ẹ dákun.
Kò tó yẹn, kò tó yẹn, ẹ dìde. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ báyìí, ọ̀rọ̀ tá à ń sọ yìí a lè máa sọ́n bíbá.
Bá mi ó má pé tèmi níyà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Níbikíbi tó lóore mi bá wà, jẹ́ kó wá mi kàn ó.
Ah, ó lè mà.
Ẹ sà, ẹ kú jókòó sà. Arábìnrin tí ó wà ní yàrá ààbò tó ń rọbí lọ́wọ́ tẹ́níkà wà pẹ̀lú ẹ̀, ó ti bímọ sí.
Ah, hallelujah, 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 hallelujah.
Hallelujah, hallelujah, hallelujah.
Holy Michael, Jehovah. Ah, a kú oríire náà.
Yes, sir.
A kú oríire, a kú oríire. Congratulations. Ah, Ọlọ́run yìí. Olima, ìyá àti ọmọ ńkọ́?
Sir. Ó wà ní yàrá ààbò.
Ohun tẹ máa wá ṣe ń sìn ni pé ẹ lọ wẹ̀ wọ́n. Mọ̀ pé ó ṣeé ṣe kó ti rẹ ìyá àkókò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kẹ wẹ̀ fún ọ méjèèjì.
Okay.
Ẹ tọ́jú wọn. Ẹ jẹ́ kí ìyá kó gbé ọmọ kó fún ní oúnjẹ àkọ́kọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni, ó pọn dandan.
Ẹ dúró tì wọ́n. Èmi náà á pe àwọn àgbààgbà ìjọ, á pè wọ́n jọ. Àwa dúpẹ́ Ọlọ́run. A máa yọjú sí yín láìpẹ́.
Okay, sir. Okay, sir.
Ọ̀dà à ń bọ̀.
Yes, sir.
A kú oríire náà.
Yes, sir.
A kú oríire. Ah ah. Mo mà bá arábìnrin yọ̀ o.
Olúwa ṣeun.
Mo bá yọ̀, mo bá yọ̀, mo bá yọ̀. Ah, ojú ẹ̀ rí.
Ìyá.
Ojú ẹ̀ rí. Ẹ̀hẹ́n. Ọmọ́tọ́lá.
Sá.
Ẹ̀hẹ́n, gba ọ̀rọ̀ wa.
Olùṣọ́. Mo ní kí n wá sọ fún yín ni o. Ọmọkùnrin tẹ́ sọ pé ó máa wá níjọ́sí, ó ti wá o.
Ah, hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah, hallelujah.
Ó ti wá yọjú.
Ah, ó ti wá, in fact, a jọ ń gbé papọ̀ gan ní báyìí.
Ah, sórí, Ọlọ́run ò ní sọ bẹ́ẹ̀ kó tún wá lóhùn ò sọ bẹ́ẹ̀ mọ́. Hallelujah. Ó ti dé sí ilé ọ̀dọ̀ ẹ.
Ó ti dé, ó ti wá.
Ìmọ́lẹ̀ dé, òkùnkùn paradà. Ó dáa. Nígbà tó wá dé, báwo ló ṣe wá rí báyìí?
Mo fún ní yàrá kan ní ilé ọ̀dọ̀ mi ni pé ká jọ máa gbé pọ̀. Ọ̀dọ̀ mi gan ló wà báyìí báyìí tí mo fi ń bọ̀ lọ́dọ̀ yìí.
Ìyẹn náà dà bẹ́ẹ̀. Àmọ́ Mọ́tọ́lá, kò wá ṣe pé kò kọ̀ á fún yàrá nìkan.
Sá.
Kò dé ìdè kókó máa wá sun yàrá, kò máa fún lóúnjẹ, kò máa súnmọ́ ní súnmọ́ obìnrin sọ́kùnrin.
Sá.
Mọ́tọ́lá, ó ń ṣọmọdé. Dẹnu ìfẹ́, ó dákọ arákùnrin. Sọ pé o fẹ́ fi ṣe ọkọ, ó jẹ́ adé orí ẹ̀.
Kí n dẹnu kọ ìfẹ́ kọ́ sà.
Bẹ́ẹ̀ni, dẹnu ìfẹ́ kọ́. Kẹ́ ẹ fẹ́ra yín báyìí. Sórí tó bá lè ṣe, tó wá ṣe bẹ́ẹ̀, kó wo tọ́lọ́run máa ṣe.
Sà, arákùnrin tá à ń sọ yìí kò tó standard mi o. Kò fit mi, in fact, ó below sí mi gan. Ó tún wá kọlà. Ó kọlà, in fact, ó kọlà sóhùn.
Ah, ó mà ṣe o. Ìgbàgbọ́ ẹ̀ kúrú gan-an, Mọ́tọ́lá. Ṣé a ṣẹ̀ṣẹ̀ ń rí ẹni tí ó kọ ìlà lórílẹ̀-èdè wa yìí? Ìlà ìtumọ̀ ẹ̀ ni fún láti máa dá àwọn ẹ̀yà kan mọ̀ ni, láti ìletò kan sí ìletò kejì. Àti wípé ìgbà yẹn tún wá nìyẹn. Ṣé torí wọ́n kọlà fún wọn? Ṣé wọ́n ṣọmọ Yorùbá ni?
Ọmọ Yorùbá ni mí.
Kí ni ìlà kíkọ ní ṣe pẹ̀lú àyànmọ́ kádàrá? Ìgbàgbọ́ ẹ̀ kúrò. Ọlọ́run ló gbẹnu àwa sọ̀rọ̀. Wòlíì Ọlọ́run ni mí, òjíṣẹ́ Ọlọ́run ni mí. Má dán Ọlọ́run wo. Àní kó súnmọ́ arákùnrin yìí, kó súnmọ́ bóbìnrin ṣe ń súnmọ́ ọkùnrin, kó fà á mọ́ra gbogbo ọ̀nà, fàájú ẹ̀ mọ́ra, kẹjọ máa ṣe àjọṣe. Kó fi Ṣadé orí, kó wá wo ohun tí Ọlọ́run fẹ́ ṣe, àrà tọ́lọ́run fẹ́ dá nígbèsí ayé ẹ̀.
Kò sí wàhálà olùṣọ́. Tó bá ti jẹ́ nǹkan tẹ́lẹ̀ kì í ṣe náà ni mi lè kọ̀rọ̀ sí yín lẹ́nu, máa ṣe náà ni.
Bẹ́ẹ̀ ni bó ṣe máa ṣe nìyẹn. Tó bá wá ṣe bẹ́ẹ̀, kí wọ́n wá wo bó ṣe máa rí. Wà wá gbégbá ọpẹ́ nínú ìjọ yìí.
Àmín.
Àwa gan abẹ́ yọ̀, abẹ́ dúpẹ́.
Àmín. Àmín.
Kò jẹ́ bó ṣe jẹ́.
Mo ti gbọ́.
Ìwọ lọ ṣe yẹn, àgbéṣe ayọ̀ bẹ́ẹ̀.
Mo ti gbọ́ sí. Àmín. Mo ti gbọ́.
Ǹlẹ́ ẹ kí lorúkọ arákùnrin náà wá?
Màá ṣe. Ẹ lóun Jacob.
Àkànmú à ọ̀dà. Ìwọ ṣe bẹ́ẹ̀ náà.
Ọ̀rẹ́ mo ti gbọ́ sí.
Ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣe gan.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Wákàtí mi ó sì rere. Bí n bá rólóore mi bàbá, jẹ́ kí n lè dá mọ̀.
Sẹ̀rí kẹ́tù mọ́ gbọ́rọ̀ yìí lọ.
Ojú àánú mi, Èdùmàrè dákun
Ẹsẹ̀ mo mọ rírì gbogbo ohun tẹ́ ẹ̀ ṣe fún mi láti ìgbà tí mo ti dọ́dọ̀ yín o.
Okay.
Ọlọ́run ọbẹ̀ lẹ́gbọ̀n mi ní ọba mi san yín lẹ́san rẹ̀.
Àmín.
Kíní kan ti ń gbé mi nínú tẹ́lẹ̀ ni.
Okay.
Sẹ́ẹ̀rí ṣòkòtò tí mo wọ̀ yìí àti aṣọ yìí?
Mm. Okay.
Ẹ mọ̀ pé ara rẹ̀ tóbi mélòó kan fún mi.
Mm.
Àmọ́ bẹ́ẹ̀ bá tún jáde, ẹ mọ̀ bá ara rẹ̀.
Ṣé ti top and jean tẹ wọ̀ yìí?
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ò kí ń ṣe problem. Ẹ má worry, a máa lọ fún shopping. Ẹ̀yin fúnra yín gan lẹ máa select nǹkan tẹ́ bá fẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun gan, ẹ ṣeun.
Mo ti ní kí ẹ má máa dọ̀bálẹ̀ fún mi. Ẹ má máa dọ̀bálẹ̀ fún mi. Ẹ má dọ̀bálẹ̀ fún mi.
Ẹ mo dúpẹ́ náà ni ọ̀nà ọpẹ́ mi pọ̀. Bí ẹ bá ṣe lóore ọpẹ́ làdá kó ló ẹ má dàbára mú oore jẹ ni.
Ẹ má ẹ need láti máa dọ̀bálẹ̀.
Ọlọ́run bá ń dùn tí ẹ mo wá ń gbọ́ ọ̀rọ̀ tìyín gangan.
Ṣé rí ọ̀rọ̀ tí mo wá rí yín fún? Ọ̀rọ̀ yẹn pọ̀ kò tún pọ̀. Ṣé rí látìgbà tí ẹ ti ń gbé lọ́dọ̀ mi, tí mo ti gbà yín tí a ti jọ ń gbé, mo rí i pé ìwà yín bá mi lára mu. Ẹ kí ń kọjá àyè yín. Tí n bá jáde, tí n bá dé, ẹ máa ti tún lè ṣe, ẹ máa ti ṣe gbogbo ẹ̀.
Nah.
Ṣé you understand? Even tí n bá jáde, tí n bá dé gan, bí tí n bá fi yín sílẹ̀ ni màá ti bá yín.
Ah.
Àwọn flat kejì ò wá bá mi pé bọ̀dá tó ń gbé lọ́dọ̀ yín wọ́n ṣe nǹkan báyìí.
Bẹ́ẹ̀. Ah.
Ẹ mọ̀, ẹ fi mí lọ́kàn balẹ̀.
Ah.
Tó túmọ̀ sí pé ìwé màá tí yín ó bára mu gan.
Ah, ẹ ṣeun gan, ẹ ṣe ẹ mọ wá kíyèsí. Ah, ilé lè mọ̀ pé ẹ lákíyèsí báyìí o.
Àmọ́ mo ń ṣàkíyèsí.
Ẹ ṣe gan, mo fi wá jọ àwọn òbí mi ni. Oníwà tútù bí àdàbà ni wọn. Èmi náà wàá mú wa wọn. Ẹ ṣeun.
Ṣé mọ̀ pé ọ̀tọ̀ dẹ̀ ni pé kọ́ bíyàn kíyàn tútù rẹ̀ bí.
Bẹ́ẹ̀ ni yín ló ṣe kókó.
Wọ́n bí ẹ̀yin, ẹ̀yin tútù ra yín bí.
Àìṣe gan, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣeun.
Tẹ bá tún máa wá ṣe àkíyèsí, ẹ máa rí i pé ẹ rí kọ́kùnrin kankan wá mi wá rí. Tí n bá lọ, tí n bá dé, èmi nìkan náà ni. Àfọ̀rọ̀ ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan tó tún máa ń wá.
Ò bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni, èmi tètè fura sí nǹkan bá ní yéé, òótọ́ mọ̀ ni, òótọ́ mọ̀ ni. Àti pé gan gbogbo èrò ọkàn tèmi tẹ́lẹ̀ bí mi ti wọnú ilé nígbà tí mi ò fọkùn yìí, lèmi ti wò níwò pé bóyá ọkọ yín gbé dálẹ̀, pé bí ó bá jẹ́ pé ó ń gbélé Haúsá, wọ́n máa gbé ilẹ̀ Ìgbò lọ́nà pọ̀tálọ̀.
Kò kúkú gbé ilé Haúsá, kò gbélé Yíbò. Ṣé rí ọkùnrin tí mo dìídì love, like tí mo love gan láàárọ̀ kùtùkùtù ọjọ́ ayé mi, tèmi àti ẹ̀ta jọ ń ṣe wọléwọ̀de, even ní àdúgbò wa yìí, wọ́n mọ̀ mọ́ mi gan, wọ́n mọ̀ pé òun gangan ni mò ń fẹ́. A ti plan wedding, a ti ṣètò wedding, a ti náwó, a ti nára. Tí mo ti fi lé pọtí, tí mo ti fọ̀nà roka, in fact, ẹ bá mọ owó tí mo ná lórí wedding yìí. Kì í ṣáà gé ní kúkúrú, ọjọ́ wedding gangan gangan lọmọkùnrin sá lọ. Ó sá lọ ní gbèsè ńlá.
Gbèsè nù. Kò wá wọn wá jọ́ ṣeéṣe mọ́. Kí ló táwọn ọkùnrin máa ń ṣe báyìí o? Kí ló táwọn ọkùnrin máa ń ṣe báyìí o? Ìrọ̀pá lè rọrùn wọ o.
Ilé tó da nínú yín ò pọ̀.
Wọ́n dájú, bọ̀dá ń dájú, ẹ má jẹ́ ń tàn yín. Mo lè ó ṣe ṣe irú nǹkan máa ń fóbìn.
Òun àtàwọn ọ̀rẹ́ ẹ̀ lọ́jọ́ di o. Ó sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀ pé kó sọ fún mi pé òun ya wèrè. Bẹ́ẹ̀ni, létà létà ni mo wá bá a gbọ́ pé kò ya wèrè, ó sá lọ ni.
Àwọn èèyàn mọ̀ wá dájú o. Wọ́n sọ fún ó sì wọ́n parọ́ pé àwọn ya wèrè láìsí ya wèrè.
Kó lè sá lọ. Ó fi mí sílẹ̀, ó lọ.
Ooo, ẹ wo Ọlọ́run dúró tì yín.
Àmín.
Lẹ́yìn tẹ́ ẹ níwà tó dáa báyìí, kí ló dé tó yẹ pé àwọn èèyàn tó bá jẹ́ èèyàn gidi báyìí, èèyàn burúkú ní máa ń súnmọ́ wọn, ní máa wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Pẹ̀lú bí ẹ ṣe lẹ́wà tó yìí, só yẹ kí ọkùnrin tó járú yín lẹ̀ kó sá lọ.
Ó lọ o. Ó lọ o.
Ọkùnrin kọ́lọ́njà lọ́rùn ni. Ẹ wọ ẹ fi wọ́n lẹ̀ fọlọ́run. Ẹ̀fẹ̀ wọn kò ń tiẹ̀ wájú.
Àmín.
Bẹ́ẹ̀ máa ṣe dáadáa báyìí, yóò gbà dáadáa.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ máa sì ṣèkà náà, yóò gbà kà.
Bẹ́ẹ̀ni.
Só ti yé, Ọlọ́run wà bá mi dúró tì yín.
Bẹ́ẹ̀ni. Àmín.
Ọlọ́run wọlé ẹlẹ́dàá mi, yóò wọlé ẹlẹ́dàá ya mi, yóò wá bá mi sọ̀kọ̀ alálùbáríkà fún yín. Ọkọ tí ó dúró tí ń dọjọ́ alẹ́, ẹ bímọ fún, ẹ bí sùn, ẹ bí wálẹ̀ fún, ẹ wo, ẹ bí dúdú, ẹ bí pupa, ẹ bí èbó.
Àmín, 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 àmín. Ẹ̀mí ìpòyìnbó gangan.
Ẹ bí èbó, ẹ mọ̀kẹ́yìn náà pupa, ẹ bí èbó Ọlọ́run.
Àmín, àmín. Bẹ́ẹ̀ni. Kò sí wàhálà. Ṣé ẹ wá rí yẹn, ibi tí à ń bọ̀rọ̀ gangan lọ tó pa ìjókòó ìmọ̀ àti yín pọ̀, ibẹ̀ gangan la dé. Ṣé rí, gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú pé ẹni wà tútù ìwà yín bá mi lára mu.
Ẹ sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Ṣé rí bọ̀dá kan mi, mo fẹ́ kẹ́ ẹ padà sí ipò ọkọ mi tó sá lọ yẹn. At least kẹ́ jẹ́ bẹ́ẹ̀ ni kejì mi.
Ẹ má bínú, ẹ padà sí ipò ọkọ yín.
Bẹ́ẹ̀ni.
Léè tó túmọ̀ sí pé
ká jọ máa ṣe wọléwọ̀de.
mo dáhùn, ẹ ti báyé mi jẹ́, tèmi ti bàjẹ́ nù, kí ni mo fẹ́ fi kún?
Lọ́nà wo?
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rí, pẹ̀lú bẹ́ẹ̀ wọ́n ṣe dá yín tẹ́ lẹ́wà, tẹ́ níwà, tẹ́ tún lówó lọ́yìí. Ẹ má bínú o, Àkànmúlẹ̀ ń bá sọ̀rọ̀ o.
Mo mọ̀, mo rí yín.
Èmi gangan rèé o, èmi rèé o.
Mo mọ̀.
Ìkù síbi kankan mọ́ o, ìkù sílé, ìkù síta o. Ìkù síbi kankan mọ́ o, èmi gangan rèé o.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Àkànmú ọmọ Fìdítì.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ kọlà. Ẹ wo.
Ṣe rí ìlà yín yẹn gangan? Òun gangan mo fi fẹ́ràn yín. Wàláhì òun mo fi gbà tí ìlà yín yẹn gangan.
Mo gbé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, sẹ́rí, ọ̀rọ̀ yín ti yé mi. Ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi.
Mi ti bá o.
Ẹ dákun. Sẹ́rí, Ọlọ́run, Ọlọ́run, ẹ ní sórí burúkú o, ayé yóò ní bàjẹ́ o. Ẹ wo, kí n dá.
Lọ sí.
Irọ́ àmúmọ̀ pé ẹ fẹ́ dọ́gbọ́n lé mi kún bí ni. Irọ́ ẹ ní sórí burúkú tí má sẹ́yìn ẹ jẹ́ mọ́ o.
Bọ́dá kan mọ ẹ jókòó, mi ilé yín lọ síbì kankan, ẹ jókòó. Mi ilé nǹkan tí mo fẹ́ ni mo sọ yẹn, mo nífẹ̀ẹ́. Bọ́dá kan mo love yín ni.
Ẹ mọ̀ gbé mi náà, mọ́mọ́ tẹ́mi náà sọ pé ní kí n ti bẹ̀rẹ̀ pẹ̀lú yín.
Ibi kan láti jọ máa bẹ̀rẹ̀.
Àní olórí ẹbí ilé wa ò tó bẹ́ẹ̀. Ẹ kò yé yín ni olórí ẹbí sẹ́rí bàgà nínú olórí ẹbí ilé wa. Ọdún ọ̀gbọ́ ayé wọn ò ní bàjẹ́ kan débi. Nígbà tó ń sin ni wọ́n dò tí irú yín fáwọn fẹ́fẹ́ yìí. Kí náà fẹ́ bí kún? Kámọ́ ti wá sọ àwọn ọmọ tá a jọ ọmọ lẹ́yìn wọn lèmi ààrùn ẹ má jẹ́ síbẹ̀.
Bọ̀dá kan kò le tó yẹn. Nǹkan tèmi fẹ́ ni mo sọ fún yẹn. Kí màá ti yín kájọ wà, kájọ máa ṣe tọkọ-taya. Ọ̀rọ̀ èmi àti yín ti yéra wa ju pé kinní lọ. Gbogbo ìwà yín ló dẹ̀ bá mi lára mu. Ẹ kò síbì kankan fún mi.
Àkànmú. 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 Lórí mi kò ní sí ẹ mọ tí ó ṣẹlẹ̀.
Kí ló máa ṣẹlẹ̀?
Ẹ jẹ́ ń fi ọ̀rọ̀ mi lọ Ìyá Níyì náà. Tí Ìyá Níyì bá sọ, ń jẹ́ gbọ́.
Ìyá Níyì? Ta ló tún jẹ́ Ìyá Níyì?
Mọ́ mi ni.
Ọ̀.
Ìyá ẹlẹ́yìn. Ẹni tí wọ́n bá sọ ní jẹ́ mọ́.
Ṣé mọ̀ kan? Kò ń ṣe pé Ìyá Níyì ò ní tí gbọ́ sí. Mo lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ sì jẹ́ kó wà láàárín màá sí wọn.
Kì í má sọ fún yàn.
Ẹ má ì tí sọ fún anybody. Ṣé rí àwọn ọ̀rẹ́ mi gan, even àwọn flatmates wa tó kù, tájọ ń gbénu compound, ẹ má jẹ́ kó gbọ́ sí. Ọlọ́run nìkan ló tún ṣèkẹta wá níbi táwa yìí. So ẹ jẹ́ kó wà láàárín èmi àti yín for now, ẹ jọ̀ọ́.
Lọ́jọ́ tán bá ń pinre ayọ̀ yìí. Kẹ́sẹ̀ mi má ṣe rìnrìn kùnrin o. Mo ní bólóore mi bá dé
Bọ̀dá kan mi.
Ẹni tí ń ṣe mí kò ní dáa fún tán.
o, kí má ṣe ṣìwàhù sí i. Lọ́jọ́ tán bá ń pinre ayọ̀. Kẹ́sẹ̀ mi má ṣe rìnrìn kùnrin o. Dé o, kí má ṣe ṣìwàhù sí i.
Tọ́lá baby.
Ẹ àǹtí mi.
Lọ́jọ́ tán bá ń pinre ayọ̀.
Gbádùn tó tẹ́rẹ̀ sí fàájì.
Kẹ́sẹ̀ mi má ṣe rìnrìn kùnrin
Àbí kí ni wọ́n fẹ́
Ìdókò àbúrò mi.
o.
ẹ ṣé àǹtí mi.
Bóyá áńgẹ́lì tó ń
Ló ń dán ẹ̀.
Ọ̀ ẹ̀yin gan bad.
pinre.
Àmọ́ I'm even glad. Gbogbo ètò ti ṣẹlẹ̀ yẹn, Ọlọ́run máa ní já rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run.
Àmín.
Ìtúkùnú ayé ẹ̀ báyìí, wàá fi gbádùn lónìí.
Àmín, àmín.
Lẹ́yìn àdánwò yẹn, wàá máa kọ́lé mọ́lé, wàá máa rọkọ̀ mọ́kọ̀, wàá máa ralẹ̀ mọ́lẹ̀ lágbára Ọlọ́run.
Àmín. Àmín, àmín. Àmín, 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 àmín. Ẹ ṣé àǹtí mi.
Issue kan ni mo pè é fún. Ní branch, nǹkan kan ṣẹlẹ̀.
Ẹ okay.
Mo kàn discover pé owó kan wọnú account mi.
All right.
Ṣùgbọ́n mo ní domiciliary account ní branch mi.
Of course.
So owó kan wọnú account mi.
Okay.
Owó yẹn dẹ̀ ni is a huge amount of money in dollars.
Okay.
Converted to Nigerian money is over 400 million.
Yes. Àǹtí mi, Ṣé ₦400 million àbí èlò? Kò yé mi.
Ìwọ tí mo tún rò pọ̀ máa lọ́kàn.
₦400 million. Àti owó yẹn pọ̀, àwọn pọ̀ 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 pọ̀.
Ah, God, Mọ́tọ́lá.
Àǹtí mi yẹn pọ̀.
Ẹ̀rù ló ń bà mí tí mo fi pè ẹ́. Mo wá ti ṣe gbogbo findings mi, mi ò rí traces. Ó dẹ̀ máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. A máa ní mixed digits of accounts number tó jẹ́ pé bóyá tí ẹ parí pẹ̀lú 01, tèmi lè parí pẹ̀lú 00. So ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. But mo ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, mo ti dé peak of my career.
Ọ̀rà,
Mi ò fẹ́ nǹkan tó máa tarnish image mi.
mo ti ẹ̀ dá.
So I'm thinking of transferring the money in your account. Ṣebí ọlá account kan pẹ̀lú wa?
Mo ní, mo ní.
Ó dẹ̀ kó dẹ̀ ní pẹ̀lú First Bank.
Mo ní, yes.
Jẹ́ ká lo First Bank.
Okay.
Yeah. Sori, tí n bá ti wò in between now and 2 weeks, màá send owó yẹn sí account.
Ká fi wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀ dá.
Okay.
I will know what to do. Àyà mi ń já gan.
Àǹtí mi, má jẹ́ kẹ́rù bà yín. Àwọn ọmọ boys yẹn ló máa jẹ́.
Àwọn boys o.
Ó lè jẹ́ àwọn yahoo náà. Ọ̀ àwọn tó ń ṣe wáyàwáyà. Wọ́n kàn ṣe mistake transaction yìí.
Ipò àti yahoo àti òyà mo fọlọ́n bẹ̀. Ṣáàjẹ́ kí n mẹ́lònà. Ọlọ́run ṣáà dákun kó má ìpọ́n fẹ́ fi kó bá mi ni. Ìyẹn ni mo ń gbàdúrà o bó ṣe wáyé. Ìwọ nìkan ni confidence tí mo ní. And with the issue on ground, you have to mute. Ara mi wá òkè. Ló jẹ́ kí n pè é pé kó máa bọ̀. Bí mo dẹ̀ ṣe rí ẹ, inú mi ti ẹ̀ dùn.
Ẹ máa wò ó.
O ti change.
Àǹtí mi ṣe.
Ah, ìdààmú ò dáa.
Áńgẹ́lì tó ń pín
Kò dá o.
Kò easy. Mo drink ẹ̀. Mo drink ẹ̀.
Ẹ ṣe.
Nǹkan tí mo pè ẹ́ fún mi.
Nǹkan tí ẹ ti ẹ̀ pè mí fún yìí.
Áńgẹ́lì tó ń pín re, ojú rẹ̀ dá o. Agogo tí ń ká wákàtí ọjọ́ o. Ká wákàtí mi sí rere. Rólóore mi. Agogo tí ń ká wákàtí lè dá ọjọ́. Bá mi ọ̀run. Ká wákàtí mi sí rere. Agogo tí ń ká wákàtí ọjọ́. Ká wákàtí mi.
Mo tó la.
Ó máa yé mi mọ̀.
Kí ni òye ẹ?
Owó tẹ transfer sí àkáǹtì mi. Tẹ ní kí n bá yín transfer sí àkáǹtì yín padà. Àǹtí mi, mo kàn déédéé rí alert yín ni again. ₦100 million. Àǹtí mi, ah ah, mo tiẹ̀ ti ń pe nọ́mbà yín gan ní àti àárọ̀. Mo wá notice pé ah, ẹ máa wà ní ọ́fíìsì. In fact, mo rí i pé ẹ máa ti close mo ṣe ń bọ̀ lẹ́yìn báyìí. Ẹ jọ̀ọ́, owó kí ni ₦100 million?
It's like bí ìgbà tó ń tẹ̀lé mi bọ̀ wá láti ibi iṣẹ́. Bí mo ṣe ń gbé báàgì mi sílẹ̀ ni mo gbọ́ kókókó ẹ. Tára ẹ ò balẹ̀ yìí.
Kò lè balẹ̀, ₦100 million là ń sọ̀rọ̀ nípa yìí.
I told you that time ipe 400 million lówó yẹn. Àbí mi sọ bẹ́ẹ̀?
Ẹ sọ bẹ́ẹ̀.
Ó dẹ̀ dá padà fún mi 400 million.
Okay.
Èmi náà dẹ̀ fún wọn náà ní 100 million pé kó fi lọ gbádùn.
Àǹtí mi, 100 million. Ah, àǹtí mi, pé màá tún padà sóríire.
Ah ah, Ọmọ́tọ́lá, kí ló tó ṣe pè fún rẹ̀?
Àǹtí mi, 100 pẹ̀lú condition tí mo wà yìí.
Oríire ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àdúrà mi máa gbà lórí ẹ, gbà lórí ẹ, mo ti ń sọ yẹn fún ẹ tipẹ́.
Àǹtí mi, ṣé mò ń lálàá? ₦100 million.
Wake up from your dream.
Àǹtí mi, ẹ ṣé, ẹ ṣé gan. Àǹtí mi, ẹ ṣé, tí yóò ní bàjẹ́, tí yóò ní dàrú.
Àmì o.
Eléyìí tó kù nínú ọ̀rọ̀ yín, Ọlọ́run bá máa bá mi tún ṣe. Pé àǹtí mi, ẹ ṣé, ₦100 million just like that.
Àmì o. Imagine. Yes, darling, what is it? Sit up. Jókòó now.
Àǹtí mi, ẹ ṣe lè tún pé ₦100 million pọ̀.
Ah.
Agogo tí ń ká wákàtí
Òun rèé.
wákàtí mi
Hey, Jehovah. Ah, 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 ah.
Ìbárólóore mi bàbá, jẹ́ kí n lè dá mọ̀.
Ah, RS 330 ni.
Ojú inú mi, Èdùmàrè dákun má jẹ́.
Ah, alloy. Ó yẹ ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí.
Fojú
Ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí kalẹ̀.
mi gúngi lọ́jọ́ tán bá ń pínrè ayọ̀, kẹsẹ̀ mi má ṣe rìnrìn kùnrin o.
Ah, ah.
Mo ní bólóore mi bá dé, má ṣe ṣìwàhù sí i.
Ah. Àfi bí ọkọ̀ àwọn ààrẹ orílẹ̀-èdè dúdú ló máa ń lò. Àwọn tó wà níjọba bẹ́ẹ̀ bá di convoy governor dúdú ni, ti president dúdú ni. Ah.
Áńgẹ́lì tó ń
Ah, Ọlọ́run ọ̀ṣọ́fà ó máa ṣe wọn o.
áńgẹ́lì tó ń pín ire, ojú rẹ̀ dà.
Ah, ah. Ó ń bọ̀. Ah, ah.
Áńgẹ́lì tó ń pín ire, ojú rẹ̀ dà.
Holy Michael. Ọmọtọ́lá.
Wákàtí mi sí rólóore mi.
Ó dà bẹ́ẹ̀. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Ọlọ́run ọ̀ṣọ́fà ó máa ṣe ń wò. Mọ́tọ́lá. Mọ́tọ́lá. Àbí ìwọ kọ́ rèé? A máa dúpẹ́ pé gbogbo àdúrà, àwẹ̀, àkànṣe àdúrà, ìgbélé, gbogbo tí a ṣe lórí ọ̀rọ̀ ẹ kò já sásán. Olúwa ó ṣeun. Ẹni tó bá mọ ibi tí a ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí tó wá rí ibi tí a bá dé, a máa bá ayé Olúwa lógo. Àbí bẹ́ẹ̀ kọ́? Àmọ́tọ́lá, ìwọ ló yẹ kó máa pè ní ẹni ìtàn. Ẹni ìtàn ni ẹ́. Ìrìn àjò náà ṣe bẹ̀rẹ̀ ni o. Ó ṣe bẹ̀rẹ̀ ni àti rí nǹkan kan. Tó bá mọ títóbi Ọlọ́run nínú ìgbésí ayé ẹni, ò ní fi ọ̀rọ̀ Ọlọ́run kan báyìí kò fi ṣeré. Aṣímẹ́ ẹ̀bọ̀ lápò ni Olúwa ló sọ bẹ́ẹ̀. Kékeré leléyìí, kékeré rèé, wàá ra èyí tó jù yìí lọ, tí ò ní ṣe ẹyọ kan, tí ò ní ṣe méjì, tí ò ní ṣe mẹ́ta. Ọlọ́run á kọ́lé ayọ̀ fún ẹ. Ọlọ́run á ṣí bísínẹ́sì báyìí, owó gidi tí wàá máa kó létí gbogbo àgbáyé á máa gbórúkọ ẹ, bó ṣe ń gbórúkọ àwọn aṣíwájú kan, bó ṣe máa rí lọ́rọ̀ ẹ nìyẹn. Ẹ wá wò ó, a ti sọ wọn ọ̀rọ̀ púpọ̀ o. Àbúrò ẹ̀ máa rán létí ọ̀rọ̀ àjọsọ wa, ohun Ọlọ́run ni, má jẹ́ kó yẹ̀. Sórí ìmọ́lẹ̀ tọ́lọ́run ti tàn báyìí, má gba èṣù láyè, má gba kíni èṣù láyè rárá. Bá ṣe ara ń ṣe ìta ń tó ní ìpele ìpele, ẹ̀yà máa bà bẹ́ẹ̀. Ọlọ́run là ń bá rìn o, kò ní kan ṣe pẹ̀lú olùṣọ́. Ṣó ti yé? Ṣé ìta bá ń ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń tọ́ wa sọ́nà báyìí, àádùn ló máa ń gbẹ̀yìn ewúro ní ọ̀rọ̀ yìí. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Àbí bẹ́ẹ̀ kọ́? Má gbàgbé o, má gbàgbé ọ̀rọ̀ àjọsọ. Ọ̀yá ẹ wólìmà, ẹ jẹ́ á ṣàdúrà. Ọ̀yá ẹ dá ọlé mọ́tò. Ọ̀yá gbogbo wa wólìmà, ọ̀yá àdúrà.
Jehovah, Jésù Kristi, Holy Michael, Bàbá wa dúpẹ́ àfihàn fún yín lórí oore mọ́tò tí Ọlọ́run ṣe fún arábìnrin Ọmọ́tọ́lá.
Mímọ́, mímọ́, mímọ́,
Olúwa ṣe Olúwa ìgbọ́pẹ́ wa, Ẹ̀mọ́ ṣe Olúwa gbà wa, Olúwa dúpẹ́ nítorí èyí tó ń bọ̀ tún ju èyí lọ.
Àmín Jésù. Àmín Jésù.
Olúwa ṣe Olúwa ìgbọ́pẹ́ wa, Olúwa ṣe Olúwa ìgbà yín wa, Ẹ̀mí mímọ́ gbogbo oore tó ń bọ̀ lọ́nà, Olúwa jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́ láyọ̀ àti àlàáfíà.
Àmín. Àmín Jésù.
Ẹ̀mí mọ́ èṣù àti ẹ̀ṣẹ̀ má jẹ́ kó gbà lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín, àmín, àmín. Hallelujah, hallelujah, hallelujah. Àwa tí a dẹ̀ wá ń ṣe àdúrà náà, kí Ọlọ́run kí ó bá wa náà pàdé ní àkókò tí a bá wojú Olúwa. Bó ṣe jẹ́, ṣe mọ̀ pé àwọn èèyàn ṣì wà ní ṣọ́ọ̀ṣì náà, àwọn àlejò tó ẹ̀ tún wà nílé, ẹ jẹ́ ká tún rárá dá ẹ mọ̀, a gbọ́dọ̀ máa ṣe lé náà. Ọwọ́ á fi mọ́tò yìí wàá fi gbé mi jáde.
Kò sí wàhálà sà.
Àmàlà funfun ṣe mọ̀ pé gbalẹ̀ mi.
Áńgẹ́lì tó ń pín re.
Ẹ kí wàá lóde tí wọ́n wá.
Èmi ò mọ̀ fún wọn, àwọn ẹnjìníà yẹn bó ṣe máa ń ṣòṣì nìyẹn. Tó bá ti gbowó tán báyìí, wọn ò ní ṣiṣẹ́. Bó ṣe wà yẹn, ó sọ fún mi pé òun wà ń bí báyìí ni o. Kò mọ̀ pé mo ti dé bí báyìí báyìí. Tí bá pè é sí i báyìí, ó máa lóun.
Mọ̀ wulẹ̀ ń bẹ̀ mọ̀ wulẹ̀.
Ṣé jàre àkànní? Tí bá pè é sí báyìí, ó máa lóun wà ń bí báyìí ni. Kò dẹ̀ mọ̀ pé mo ti dé bí. Òṣì ló ń ṣe. Ọmọ yìí ti gbowó sọ́wọ́ ni.
Àyè ranu mọ̀ wà lẹ́kọ̀ọ́, àyè sí mọ̀ wà lẹ́kọ̀ọ́.
Èmi tẹ̀rù bóyá máa ti fẹ́ ṣe ilé yẹn tó máa tètè fẹ́ kọ́ bá ẹ̀ tán.
Ó kàn parọ́ gbowó.
Ó kàn parọ́ gbowó lọ́wọ́ mi ni. Èmi náà mi ìdẹ̀ kúkú ráyè mi wá wò ó.
Tọ́ba ayá wọn aláwọn òrówó àwọn owó tó yẹ káwọn rí fi ṣe nǹkan ní owó pé àwọn jèrè káwọn rí fi ṣe nǹkan rí.
Wọn ò fi ṣe nǹkan rí.
Ẹ mọ̀ jẹ́ pé ẹ máa parọ́ fún ẹni tó ní nǹkan, ẹ fi tọ́gbọ́dọ́gbọ́n gbowó lọ́wọ́ ẹni, ẹ bá gbà tán ọ̀tọ̀ níbi tẹ́ ẹ máa lọ kó ẹni ẹlẹ́ni sí.
In fact, ṣebí ilé kan ló wà lọ́ọ̀kan yìí. Ilé ló wòyàn lójú yìí.
Ẹ wà ó mọ̀gbà tẹ́ni yìí náà ti bẹ̀rẹ̀ tiẹ̀.
Irọ́, mo bẹ̀rẹ̀ ilé mi síwájú ilé yìí o.
Ilé yìí.
Mo bẹ̀rẹ̀ ilé mi síwájú ilé yìí.
Pé wọ́n ti bẹ̀rẹ̀ ilé yìí kán tó bẹ̀rẹ̀ ilé ìtàn ti parí. Ó mọ̀ sí o. A jẹ́ pé bóyá lóòótọ́ làwọn gbélé fún un. Kọ́mọ lọ Ọlọ́run ọba ọlọ́jọ́ òní kó sàmọ̀jà bó lórí burúkú dówó pọ̀.
Àmín àmín.
Èèyàn nílé, èèyàn nílé, ẹni téèyàn bá gbélé fún ló ṣe pàtàkì lórí ilé.
Àkànmú, tó bá jẹ́ mi ni mo lọ nílé yìí ni, màá fòye ọ̀dà, màá fi dára sí lára ni. Màá wá kùn ní ọ̀dà light blue pẹ̀lú cream colour.
Ó sì wá kéré nínú tọ́lọ́ lè ṣe. Ilé ìdáhùn tó tọ́.
Ó dáwọ́ wíńdò ẹ̀.
Orí mi ó pèsè rẹ̀ fún ọ.
Àmín àmín àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, ó kọ̀ọ̀rọ̀ eléyìí, ó tún kó ètí ojú bẹ́ẹ̀ lọ.
Àmín àmín Àmín.
Yóò ṣe rí nu. Eléyìí kìsì ní ọ̀jẹ̀lẹ́gbẹ̀ẹ́ tó bá tún kọ́ gbà mí.
Àmín, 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 àmín.
Tó tún wá fi mọ́tò ńláńlá, mọ́tò ńláńlá báyìí tó fi tilẹ̀ tó fi sí.
Àmín, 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 àmín. Ó ṣe àkànmú.
Yóò ṣe rí nu. Ẹ ṣe.
Àmín, àmín.
Pẹ̀lẹ́. Ọlọ́run ó ṣe náà fún wa. Yóò ṣe rí mo sọ
Rólóore mi. Agogo tí ká wákàtí lè dájọ́. Bá mi ọ̀run.
Ṣé kí n bẹ lọ́wọ́ rẹ̀ ń bẹ̀ wọ́n?
Wákàtí mi sí rere. Agogo tí ká wákàtí ọjọ́. Ká wákàtí mi sí rere.
Ẹ ké hallelujah o. Hallelujah. Ẹ ké hallelujah o. Hallelujah. Ẹ ké hallelujah. Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael.
Mímọ́.
A ṣí ilé yìí ní orúkọ Bàbá.
Àmín.
Àti ti Ọmọ.
Àmín.
Àti ti Ẹ̀mí Mímọ́.
Bí ó ti wà látìkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ayé àìnípẹ̀kun.
ní ìgbà gbogbo
Àmín.
Àmín. Ó dà bẹ́ẹ̀, ká tó wá wọ inú ilé ká tiẹ̀ tó wá gé téèpù wájú wa yìí. Sista Mọ́tọ́lá, ọkọ yín lọ. Àní ọkọ yín, alàgbà Àkànmú ni mò ń béèrè.
Èmi ni Mr. Àkànmú.
Mr. Àkànmú. Òjíṣẹ́ Ọlọ́run lẹ́yìn náà bẹ́ẹ̀ bá mọ̀.
Àwa wà, ọ̀tá ló jàn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alàgbà Àkànmú, ẹ̀yin náà wá ṣe àdúrà wípé ilé tí Ọlọ́run tí ó sọ̀kalẹ̀ yìí fún sísítà wa Ọmọ́tọ́lá pé ilé náà àtúrà. Ẹ wá gbàdúrà pé ilé yìí kò ní ṣe àkọmọ wọn, wọn ò ní ru òkú wọlé, ò ní ru òkú jáde. Ẹ fún wa ní àdúrà ká ṣí ilé náà ká wọlé.
Ẹgbẹ́ lọ́n tóbi.
Allahu Akbar.
Ẹgbẹ́ lọ́n tóbi lẹ́ẹ̀kan.
Allahu Akbar.
Ẹgbẹ́ Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Ẹgbẹ́ Ọlọ́run tóbi.
Hallelujah.
Sẹ́rí lónìí inú mi dùn gan, ayọ̀ mi kún. Inú mi dùn ìgbé irú nǹkan báyìí ti ẹ̀ sojú ẹ̀mí mi. Ẹ bá sì bóore yọ, ire ó tó ń tọ́ ń lọ́wọ́.
Òótọ́ nìyẹn.
Gbogbo a lè tẹ́wọ́ àdúrà báyìí, a lè tẹ́wọ́ báyìí, ká tẹ́wọ́ àdúrà. Ní agbára lọ́lọ́run, lágbára lọ́lọ́run, ilé yìí ò ní jẹ́ ọ̀kan mọ́.
Àmín.
Kò ní wó pa wá.
Àmín.
Wọn ò ní rùkú ọmọdé kò ní. Wọn ò ní rùkú àgbàlagbà wọlé.
Àmín.
Jésù. Ẹ̀mí gígùn, ẹ̀mí gígùn, ẹ̀mí gígùn mo fi tọrọ nulẹ̀ ká máa ní.
Àmín Jésù.
Kò ní gbóná mọ́ wa.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run ní ṣe lé ilẹ̀ yọ̀kan mọ́.
Àmín.
Bọ́lọ̀ ń bá fẹ́, bọ́lọ̀ ń bá fẹ́, bínú mi ṣe dùn tó. Ẹ ní kọ́ ẹyọ kan yẹn mọ́. Ẹ kọ́lé sí Banana Island.
Àmín.
A kọ́lé sí Orange Island.
Àmín.
A kọ́lé sí Palm Tree Island.
Àmín.
A kọ́lé sí Water Tree Island.
Àmín.
A kò kọ́ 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 a kò kọ́ rẹpẹtẹ.
Àmín. Praise the Lord. Hallelujah. Ṣé nígbà tí mo pè yín ní àmì òróró Ọlọ́run, ẹni Mr. ni yín.
Mr. ni mo.
Òjíṣẹ́ Ọlọ́run lẹ́yìn náà, bóyá lẹ mọ̀ pé Ọlọ́run ń lò yín. Ọlọ́run ń gbénu yín, Ọlọ́run dẹ̀ ní fi yín lẹ̀ gbà kan.
Àmín.
Àmín Jésù.
Ẹ̀yin èèyàn Olúwa, bóyá lẹ mọ̀ pé nípasẹ̀ àwọn alàgbà wa yìí Àkànmú ni Ọlọ́run fi ṣe gbogbo iṣẹ́ àrà tí à ń yajú tá à ń wò báyìí. Ó lè má yé ẹ̀yin, ṣùgbọ́n bó bá yá ẹ mọ̀ bí gbogbo ẹ ṣe. Kódà àwa wá sí ilé ní orúkọ Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́.
Sí rere, ká wákàtí sí rere.
Ẹ ṣeun alàgbà. Ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun.
Ká wákàtí sí rere. Ojúmọ́ ti mọ́, ọlọ́jọ́ kájọ, ẹ̀dá òkè sára, pákòkò ń lọ.
Nígbà wọn dé ọ̀dà ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun.
Àkókò dúró lẹ́nìkankan, ohun tó gbélé ayé ṣe la ó ròyìn bó bá délé. Bá mi ò má pé tèmi níyà, níbikíbi tó lóore mi bá wà, jẹ́ kó wá mi kàn ó. Agogo tí wákàtí ọjọ́, wákàtí mi sí rere. Agogo tí wákàtí ọjọ́, wákàtí mi sí rere. Bíbá Jẹ́ kí n lè dá mọ̀ ojú inú mi, Èdùmàrè dákun màmá jẹ́ kó fọ́. Kí n má fojú olóore mi gúngi. Lọ́jọ́ tán bá ń pínre ayọ̀ yìí, kẹsẹ̀ mi má ṣe rìnrìn kùnrin o. Mo ní bólóore mi bá dé o, kí má ṣe ṣìwàwù sí i. Lọ́jọ́ tán bá ń pínre ayọ̀, kẹsẹ̀ mi má ṣe rìnrìn kùnrin o.
Ẹ káàsán.
Bóyá áńgẹ́lì tó ń pínre ojú rẹ̀ dà.
Ẹnìkan tó lè wá nǹkan ra fún mi, fún mi dry.
Áńgẹ́lì tó ń pínre ojú rẹ̀ dà.
Ah.
Áńgẹ́lì tó ń pínre ojú rẹ̀ dà.
Ṣèfẹ́ rí mi, èmi náà dẹ̀ rí àjọ ríra wa ni. Ẹ ká sùn.
Ẹ káàsán jọ. Yes.
Kí ló tẹ fi wá sí ìbà ẹni jẹta? Tẹ́ ẹ rẹ ẹja, tẹ́ ẹ tún ra drinks, tẹ́ ẹ fi sanwó tẹ́ ẹ kó tẹ́ ẹ tó sá lọ.
Tí mo fi wá síbí ìjẹta tí mo. Èmi ò wá síbí, mi wá síbí ìjẹta. Oh sorry, mo wá síbí ìjẹta, but nǹkan tí mo rà mo sanwó náà.
Ọ̀nkú, ẹ wá sí ìbà ẹni jẹta, ẹ ra drinks, ẹ tún ra ẹja, ẹ wá sá lọ, ẹ sanwó kẹ́ tó lọ, kí ni gbogbo yẹn náà?
Báwo mo ṣe máa wá síbí níjẹta tí mi ò ní sanwó? Ah, mo mọ iye tí mo kó síbí níjẹta, yes, mo sì lè rántí. Mo dẹ̀ mọ iye tó bá mi délé. Bẹ́ẹ̀ kẹ́ lọ wọ àkáǹtì yín àbí something. Mo sanwó náà, báwo mi mo ṣe máa ra nǹkan tí mi ẹ́?
Bros, ẹ wò mí dáadáa, mi kì í ṣe oníwàhálà o.
Yes ma.
Ẹ má yẹ kí mi wojú yín o, ẹ fún èmi lówó tèmi. Ok, mánéjà gan ti sọ pé tẹ bá wá, tí n bá béèrè owó lọ́wọ́ yín, tẹ bá fún mi lówó, kí n pa àwọn OPC àdúgbò, kí n pa àwọn area boys, kí n pa àwọn ọlọ́pàá kan wá gbé yín. Ó dẹ̀ pẹ̀lú tí mo bá yín ṣeré ni.
Ah. Ẹ ní láti, ok, mo ti rántí, mo rántí pé mo ra nǹkan bí ìjẹta, but ẹ bá ti béèrè owó lọ́wọ́ mi náà.
Kí ni? Uncle, mi kì í ṣe oníwàhálà o, ẹ má jẹ́ kí n wọ yín o, ẹ má jẹ́ kí n wọ yín rárá rárá o, ó yẹ fún mi lọ́wọ́ mi.
Ẹni sùúrù, but on the norms, ìgbà tí mo ń ra nǹkan náà, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé mo ti mọ tí yóò ní. Tí mi ò bá mọ tí yóò bá ní mo ṣe máa rẹja fún yàn. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ kí n sọ̀tẹ̀, ẹni sùúrù.
Ó dẹ̀ kẹrò pé mo bá yín ṣeré àbí.
Ẹni sùúrù sẹ́, ẹni sùúrù. Èèyàn ló ń sanwó èèyàn mọ́ wá pa àwọn èèyàn tó máa wá gbà mí lẹ̀ níbí yìí ni. Ṣé wàá ṣe nǹkan tó dé tó ní kí ẹ̀ wá mọ̀? Kí ẹ ṣe on the norms, ó yẹ òkè mo ti fún yín lówó, ẹ lẹ́rìí tẹ́fẹ́ fi fún wa.
Ó yẹ fún mi lọ́wọ́, ẹ fún mi lọ́wọ́, ó lẹ̀ fún mi lọ́wọ́, ẹ.
Kí ló dé?
Ṣé ẹ sá fún mi kẹ́tọ́ lọ ni? Ẹ kàn ń sá fún mi.
Èmi ẹ rẹ̀ torí pé mo ti tó.
Ẹ wò, máa gbọ́ yín o, máa gbọ́ yín, mò ń sá fún yín o, mo máa gbọ́ yín gidigidi.
Ọ̀rẹ́ mi, thank God you are here.
Ẹ́ ń gbáriwo mò ń bọ̀.
Thank God you are here. Jọ tó dé lọ àjọ tó ti mọ̀ mí. Ṣé mo ra nǹkan rí tí mi ò fún anybody lówó rí?
Story.
Can you imagine nǹkan tí lady yìí ń bẹ́ mi fà pé èmi ra nǹkan pé mi ò sanwó?
Láíláí kò ṣẹlẹ̀.
Can you imagine báwo yẹn ṣe máa embarrass ẹ̀? Ṣé ọmọ yẹn record mi níbí? Ṣé ọmọ yẹn nǹkan tí mo ti rà ń bí sá? Àwọn èèyàn kí máa ń rántí.
Wàláì. Uncle, uncle, ẹ wò, ṣe bọ́ọ̀rẹ̀ yín ni wọ́n, máa
Ẹ
Bẹ́ẹ̀ni, à má ṣe bẹ́ẹ̀.
wọ́ wọn o. Wàláì tọ́lẹ̀ máa wọ́ wọn nílẹ̀ túrútú.
Ìyá má ṣe bẹ́ẹ̀.
Ẹ wò, wọ́n wá sí ibẹ̀ níjẹta. Wọ́n ra drinks, wọ́n ra ẹja, wọ́n tún rà fáwọn èèyàn. Èmi sì ń bá wọn ṣeré, mo bá wọn fẹ̀yìn kinní kan kinní kan. Wọ́n tún ní kí n fáwọn nọ́mbà. Mo ní bí wọ́n tó máa sanwó tán, máa fún wọn nọ́mbà. Ṣé nǹkan kú yìí kí n dẹ̀ wọlé kí n tó bọ́tà, àwọn kú ìdẹ̀ sá lọ, wọn dẹ̀ sanwó ṣá. Mẹ́rẹ́jà wọn gbé mi pé bí èmi ò mà káǹtì ṣe mọ́, bí àmì mọ̀ kọ́kọ́ ṣe mọ́. Ẹ fẹ́ sọ mi di ọ̀burúkú. Mo sọ bìrì wọn lọ́wọ́ yín sí wọn lọ́pọ̀ àwọn sanwó. Ẹ̀gbọ́n wọn lẹ fún mi lọ́wọ́. Ìgbà wọn lẹ fún mi lọ́wọ́.
ọ̀rẹ́ mi, ṣé mo máa ń parọ́? Ṣé mo máa ń no tó bá má torí pé òun ojú mi jẹ́ kí n gbójú kúrò kó má dàgbà àwọn ojú rẹ wa. Ṣé mo máa ń parọ́? Ṣé màá ra nǹkan mi ní mọ̀ pé mo ra nǹkan ni? Kí ló tó èèyàn máa ń ṣe báyìí mi tí mo máa mò ń pọ̀pù níbí? Ah ah ah.
Mi ìbá yín débẹ̀, sómi lè mọ̀.
Ní sùúrù. Wá jẹ́ ń rí ẹja rí. Ẹ̀sùn mẹ́yìn.
Ẹ ní sùúrù náà, yóò lè sá lọ náà.
Báwo máa ṣe súnmọ́ yẹn ni kó fẹ́ mi lọ́wọ́ tẹ́ ṣe lọ tẹ́ ṣe lọ́jọ́ yẹn náà nìyẹn. Ẹ lè sá lọ tẹ́ ṣe sá lọ lọ́jọ́ yẹn. Ẹ kàn kọ́ bá kò kẹ́ fẹ́ mi lọ́wọ́.
Ẹ òun ló sá lọ, èmi ò sá lọ, ṣáájọ́ tó jọ máa sá lọ ni.
Ẹ kò sí nǹkan tó kàn mí, mi ò mọ̀ yín tẹ́lẹ̀, àwọn ni mo bá ta.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọmọ pé máa ń tijú, bá mi sọ̀tì nǹkan tó wà nílẹ̀ yìí because tí máa ní kí n sọ̀rọ̀ mo lè máa sunkún.
Mo mọ̀.
Ọ̀nì náà mi ṣe lóyún báyìí, wọ́n mọ̀ mí náà tẹ́bọ̀dì bá mọ̀ mí.
Ọ̀nkú, ẹ sún mẹ́yìn tẹ́ bá ṣe ń sọ̀rọ̀ ká máa gbọ́ra wa yé.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí.
Kí ló ṣẹlẹ̀?
Àǹtí, ẹ jẹ́ ká sọ̀tì. A máa sọ̀tì rẹ̀ wá jẹ́ rí ẹ.
Ẹ sọ iye owó yín àbí kí ní gbogbo mi.
₦5,000 lówó mi, ẹ̀dẹ̀ mú yé tẹ́ jẹ o. Mi ìfẹ́ wàhálà o.
Ó ní ₦5,000 ni mo jẹ. I have just 1K with me. I don't have any money with me at all because nǹkan ò balance mọ́ ibi tí tẹ́lẹ̀.
Káyì. Ah! Òyìnbó yìí náà, problem tí mo ní pẹ̀lú ẹ̀, wàá máa sọ òyìnbó. Táníkà ẹ̀ ló máa ń sọ òyìnbó. Ah!
Things are not fine at all.
Oh God.
₦1,000. Man, because mi mọ̀ pé máa rìn débi gan mọ̀ kàn rìn gbèrègbèrè mi ló darí mi wá bí mi plan láti débi.
Irú ẹ̀mí òṣìwò nìyẹn. Ah! Ọ̀tọ̀ níbi tẹ́mi ń lọ.
Ẹ̀mí ẹ̀ dẹ̀ máa kó yín jẹ̀yà. Ẹ̀mí ẹ̀ máa kó yín jẹ̀yà tẹ́ bá fún mi lówó ní nísinsìnyí.
1,000 wà lọ́wọ́ mi. Yá mi 4,000, màá sọ̀tẹ̀. Kò tí ì bàjẹ́ dé gbogbo level yẹn, màá sọ̀tẹ̀, mo sì lówó lákàntì.
Bí ọ̀rẹ́ kan rò pé mò ń bá yín ṣeré ni.
₦5,000. Ká lè mi mọ̀ pé ní wàhálà ni, ṣé mi àwa bí wàá mo drink ni? Ṣé mi àwa bí wàá mo drink ni? Ẹ lọ bèrè record mi, ẹ bèrè record mi níbí, iye nǹkan tí mo ti rà níbí, iye bèrè record mi.
Ẹ wò ó lọ́kọ̀.
Okay, record me when I used to buy something. Here, go and ask anybody. Èmi. Jẹ́ ká máa lọ.
Ẹ jẹ́ máa kó wa lọ sí máa change mind mi gan, máa dánwó yẹn lóyún, máa lọ pọlọ́pàá.
Ẹ ṣe, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ
Kí ni? Rádaràda.
Àwọn èèyàn kí máa rántí ìgbà tí èèyàn bá
má bínú.
Ẹ máa lọ jàre.
lówó lọ́wọ́.
Hey, record breaker, record breaker.
Onígbèsè.
Yes.
Jókòó, jókòó, record breaker, baba, baba, record breaker, baba, sit down, sit down.
Ọmọ ọ̀nì náà ti ń kọ́ báyìí. Èmi.
Ìwọ jẹja, òun jẹja. Tó mọ̀ pé ₦4,000 yẹn, ó ní nǹkan tí mo lọ fẹ́ lọ fi ṣe. Ìwọ jẹja, ìwọ ń ra òun rẹ ẹja fáwọn èèyàn níyẹ̀ yìí. Ẹja tí mo jẹ panla ni ìwọ ń jẹja, òun jẹja. Má worry, àbọ̀ abá lọ́wọ́ rẹ o. Ìwọ ń jẹja tó mọ̀ pé 4K yẹn mo fẹ́ lọ fi ṣe nǹkan ni.
Mo ti mọ
Má worry, àbọ̀ abá ó ní lẹ́gùsẹ̀.
ọ̀nì náà ṣe ń bá mọ tí mi ò lè rẹja fún yàn kúrò lórí yẹn. Ó mọ̀ mí náà. Ó mọ̀ mí láti lẹ̀ pé sànmọ́rí ni mí tó bá pé gbà tó wà lọ́mọ èèlò lẹ́ja.
Tó bá dẹ̀ mọ ohun tí mo fẹ́ sọ fún ẹ, wàhálà ti ṣẹlẹ̀.
Wàhálà wo ló tún ṣẹlẹ̀? Tí ẹ jẹ́ kó ra nǹkan kan kí n tiẹ̀ máa fi ṣí ẹnu kí n lè fi suppress gbogbo tension yìí. Mo jẹ́ kó ra anything kí n kò fi suppress tension. I swear to God. Ah! Jẹ́ ká kúrò níbí àbí ká máa jẹ́ ká kọ̀ lẹ́ anywhere.
Ó wàláì tàláì, ó orílẹ̀ tí máa wọ̀ sùn ẹ̀, wàláì ò ní level, wàláì tàláì, mo ṣẹ̀gbẹ́ pé ò ní level rárá láti ibà síbẹ̀ yẹ.
Relax now, relax now, relax. Ah, ọ̀rẹ́ mi, kí ló tí ò ń bínú? Ó ti bá mi sọ̀rọ̀, mo ti gbọ́ now.
Tó bá mọ nǹkan tí mo bá wà ní ẹ́, wàláì tàláì, wà lọ wá padlock wà fi ti ẹnu. Mo fọ́ lọ́n bá ṣẹlẹ̀ rí.
Kí ló lè lè tó yẹn? Ṣó fẹ́ lè ju ìtò ṣẹlẹ̀ ń sìn lọ ni?
Ah! Wàláì eléyìí kékeré lélẹ́yìí. Ẹ Ọmọ́tọ́lá, wàláì ó ṣe lélẹ́yìí. Wàláì tàláì.
Ọmọ́tọ́lá ò ní.
Ọmọ́tọ́lá ìyàwó ẹ̀ ta cancel wedding, ta cancel wedding.
Tí mo Ọmọ́tọ́lá tí mo filẹ̀ tí mo lọ fẹ́ ara tí mo tẹ̀lé ara Amẹ́ríkà kí yẹn tó já mi lẹ̀.
Wà
Ilé tí àbílẹ̀ mọ́mì ẹ̀.
gbogbogbò.
Oh my God. Ah!
Ọmọ́tọ́lá rẹ̀, mo sọ fún ẹ, mo ké tó, mo sọ fún ẹ, mo sọ fún ẹ.
Ẹ̀dá ò mà láròpin o.
Ọmọ èrè eléyìí ó love ẹ, gbogbo nǹkan tó ń pè nífẹ̀ẹ́ òun ló fi bá ẹ lò, torí àtẹnujẹ olè pẹ̀lú ẹ̀ náà. Ǹjẹ́ máa gbé dání sí ló já wa sí ló ṣe nígbà tí gbogbo ẹ̀ dojúrú ló ṣe ń sọ fún wa bó ṣe ń lọ torí ara yankí, torí owó olè olè ọ̀lẹ sí wàhálà rẹ.
Ọ̀rẹ́ ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sórí. Bọ́rọ̀ ṣe rí báyìí náà tí ní ó bà ní kò tí ì bàjẹ́ àsọmọgbọ́n. Code 007 náà la máa lò James Bond. A máa lọ bẹ́ẹ̀ ni. Yeah, èèyàn máa ń bó lóríire ṣe ni. Èèyàn máa ń support ẹni tọ́lọ́run bá ti gbà fún ni kọ́lọ́run lè gbà fún yàn náà because àìgbà fún nígbà ló máa jẹ́ kó lù ẹ̀ mọ́ gbà. Ká gbà fún nígbà ló máa jẹ́ ká pẹ́. A máa lọ bẹ́ẹ̀ ni.
Jẹ́ ń gbọ́rọ̀ jọ, jẹ́ ń gbọ́ràn, jẹ́ ń gbọ́ràn, ká tún lọ.
Kóòdù yẹn máa wọ́ọ̀kì.
Kóòdù olórí burúkú òṣìwò ló wọ́ọ̀kì, ṣebí kóòdù náà ta ṣe tí gbogbo ẹ fi rí báyìí, kóòdù yẹn náà la tún máa ṣe.
Kò wọ́ọ̀kì ńgbà yẹn omi pé kò ní wọ́ọ̀kì ń sìn náà.
Wá kóòdù mi, wá kóòdù mi, wá kóòdù mi.
Ok, ní sùúrù. Jẹ́ kó fún mi lọ́tí kí n fi ṣí ẹnu kí n tẹ́ fi suppress tension so that màá lè ronú nǹkan mi. I need to think straight. Because I can't think straight since all these days. Kí ló ṣẹlẹ̀? Jókòó náà, ibo ló ń lọ náà? Jẹ́ kó fún mi lọ́tí kí n fi ṣí ẹnu.
Kọ́ fún ẹ lọ́tí kò fi ṣẹ́ mi. Ṣó mọ problem tí mo ní pẹ̀lú ẹ̀ ni wípé pẹ̀lú present condition yẹn yìí, wàá máa sọ ìbò òsì.
Ẹ náà.
Má worry, má worry.
Bọ́ ṣó fẹ́ fi mílẹ̀ lọ́nbí ni?
O sì ń bí mi, ṣé mi fẹ́ fi ẹ́ lẹ̀ lọ? Bàbá, stay there na make point dey wear you. Stay there.
Èmi ò ní level. Ṣé mi ò ti ní level rí ni èmi?
Ó level tó bá ní level ni, wàá jókòó síbẹ̀, wàá máa jẹja 5,000. Panla ni mo jẹ́ yẹ, èlò ló ń ta panla? 200, 250 ló ń ta panla. Ìwọ mọ̀ jẹja ẹja ₦5,000, ẹja 5,000, ojú ó lè ó lè wojú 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 wojú. Idiot, ó lè.
Kí ló dé tára ń kan everybody nínú ìlú ìwà yìí? Kí ló dé tára ń kan àwọn èèyàn?
Ẹni tó tí kò fi
Àwọn èèyàn tẹ̀ kí n rántí pé èèyàn wọ́n rántí ẹnu mọ́ mo jẹ́ lánàá.
ẹ ṣe ṣíọ̀ṣì o.
It is fine.
Ẹni tó lójú tí kò fi ríran ẹ ṣe ṣọ́ọ̀ṣì o.
Continue láti máa struggle. Fine.
Ẹ ṣe ṣọ́ọ̀ṣì o.
Ọ̀rẹ́, dúró dúró jọ owó mọ́tò.
Like, seriously. Honestly.
Ọ̀rẹ́ mi.
Tẹ́gàn kọ́ o. Èmi ìyẹ́ gan. Ah, inú mi dùn fún ẹ o, èmi yẹ gidi gan ni.
Ọlọ́run gbọ́, èmi jẹ́ gan ni and I appreciate that.
Wow. Lágbára Ọlọ́run, gbogbo àwa tá a péjú pọ̀ síbi ọjọ́ ayọ̀ wa, gbogbo wa la máa péjú pọ̀ ṣe.
Àmín àmín.
Inú mi dùn. Ẹ ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ jọ, àwọn pictures yẹn, ìgbà wo náà máa jáde? Mo ti sọ fún guy yẹn, ó ní títí ọ̀túnla òun máa deliver.
Wo, èmi gan ò lè wait láti dà sí gbòòrò. Àwọn ọ̀rẹ́ mi ń dúró dè mí lórí Instagram.
Mo tiẹ̀ sọ fún guy yẹn gan pé kó bá wa fi ṣe photobook. Tó máa lè pẹ́.
Wow, that's really nice. Àti pé ṣe inú mi ti dùn gan ni tó bá ní kó máa kọ́kọ́ ṣe nínú mi, ọ̀la ẹ̀ ṣe yìí because I'm happy. I thank God everybody tẹ̀ tí wà ń bíbà.
Really? Oh, mo ṣe àbúrò mi.
Sister mi, Ó lè ní nǹkan tó fẹ́ bẹ̀rẹ̀. Ṣé bí ọkùnrin àkàntẹ́ kò sí ọkọ̀ láàrin àti ẹ̀kọ́ help wọn, kò sí anything between you guys. Ṣé òun kọ́ ni alàgbà sọ pé àwọn ọlọ́kọ yín?
Omi Àkànmú.
Ìbẹ́ tí ń parọ́ fún mi àbí?
Ọmọtọ́lá dárọ́mọkẹ́ lòun. Kò sí kankan láàrin màtí Àkànmú náà. Yes, ọ̀rọ̀ yẹn àárín mi àti pásítọ̀ ló wà. Ó kàn sọ pé èèyàn kan wà láyìíká mi tẹ̀sẹ̀ ìgbà. Ó dẹ̀ ní ìrànlọ́wọ́ tí bá ní láti ṣe fún. Kí máa ṣe fún that's all. Ó dẹ̀ máa fi bá mi ṣeré pé ọkọ mi ni ọkọ mi ni, ṣé òun ló wá tètè rẹ̀?
Well, mo trust you because ẹ kì í parọ́ fún mi, but if that is the case, ọmọ tẹ́ bá yẹ fi style sọ fún alàgbà pé kọ́ máa lórúkọ bẹ́ẹ̀ bá yín ṣe lọ́nà because risk kọ́ máa lè pa aláàánú nǹkan tó fẹ́ fẹ́ yín. Kọ́ máa lọ sọ sílẹ̀, kọ́ máa dẹ̀ lọ sálọ.
Rọ́mọkẹ́, ẹnu oníkàn ló ti gbọ́ pọ̀ mí. Bẹ́ẹ̀ ni, sísẹ́ tó lọ̀rọ̀ ti sọ nǹkan tó wà ní ọ̀rọ̀ fún ẹ. Curiosity ẹ ti kúrò ní gbogbo bó ṣe imagine pé kí ló ń ṣẹlẹ̀, kí ni kí ni kí ni òun ló ti gbọ́ yẹn sìn.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́ tí.
Baby of the house.
Ẹ ilé ìta tẹ̀ sọ ọdún, ibi máa tún ṣe ń pa mí.
Ah ah.
Rọ́mọkẹ́, kí la lè jẹ náà?
Ọwọ́ ti dé ní oúnjẹ yìí náà ṣe bẹ́ẹ̀ ṣe gbọ́ lẹ́ṣin jẹun tí ò ti pẹ́ sí.
Àmọ̀dá máa wò diet. Ẹ̀yin lè ṣe slim mama àbí I don't want to be fat o kíní kan.
Mo ti ẹ̀ ń wash weight mi dẹ̀ tún wash height mi. But jollof rice wà tó bá fẹ́ jẹ.
Ẹ náà bá mi lọ microwave ẹ̀jọ̀.
Tí ni màá kọ́kọ́ gbé wá, tí màá kọ́kọ́ gbé wá. Oúnjẹ yìí ló máa.
Oníbàjẹ́ òṣì mi tẹ mọ bí tí mo ti rí.
Rice ló kù, ṣe báyìí wọ ìfẹ́ kó sọ microwave. Ọmọ yìí.
Wo mo lè má lè wálé níwọ̀nba ọdún 7 síbi àtàwà yìí gba nǹkan tí mo sọ fún ọ. Màá pè ọ́ padà, màá pè ọ́ padà. Ẹ lẹ́ o, màá pè ọ́ padà.
Abọ́lá kan mú.
Ah, bó o ní?
Fáìní ẹ kúrọ̀lẹ́.
Gbogbo àwọn ará ilé ńkọ́?
Àlàáfíà.
Ẹ pẹ̀lẹ́.
Mo wá rí Ọmọ́tọ́lá ni.
Ah, ṣé ẹ dúró náà? Ah, Ọmọ́tọ́lá. Ẹ ohun tó sọ fún mi nígbà tí ń jáde ni pé òun àti ọ̀rẹ́ òun jọ ń jáde.
Ó ti jáde. Ọ̀rẹ́ wo nìyẹn because èmi kọ́ ni pẹ̀lú ẹ̀jọ́ jáde.
Kò sì mọ̀ wá wò náà o, ó ṣẹ̀ṣẹ̀ jáde náà ní sọ yẹ kí ebi ọmọ ibi ni wọ́n ń gbàbọ̀ nísìn. Ó yẹ kẹjọ pàdé ara yín kó pàdé ọkọ rẹ̀.
Mi ò pàdé mọ́tò, mi ò pàdé mọ́tò ẹ̀ lọ́nà. Bẹ́ẹ̀ni. Bọ́dà kan mọ́, oh my God, nǹkan tí mo wá rí fún dẹ́wà important o. Ok, màá pè lórí phone then.
Ọ̀dà ọ̀dà, kò sí wàhálà, ń jíṣẹ́ tiẹ̀ náà pò wálé só ti yọ.
Ẹ ṣé gan ni.
Ọ̀dà ẹ wo mi, má bínú, mo tún ní dúpẹ́ lọ́wọ́ rẹ lẹ́ẹ̀kan sí mi fún pẹ̀lú kò sí bí mo ṣe ń ṣe rádaràda mi àti bí mo bá ṣe kàwé àti bí n ṣe kàwé, ọ̀rọ̀ mi mọ iye wọ̀. Ó ti yọ, ọ̀rọ̀ mi mọ iye wọ̀. Ó sí lára àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n mọ̀ fìyàn pégi ni, téèrà bá sì fìyàn pégi báyìí, òun yẹn ó yẹ kéèyàn wọ́n tọ̀ ń dànù ni.
Kò dáa kéèyàn máa look down anyone.
Ẹ̀hẹ́n, ó ń ṣe dáadáa sí mi, ó ń ṣe dáadáa sí orí sórí tó bá lè sórí kan fún mi, inú mi ó dùn. Bó ṣe ń wò mí nígbà míì wà, ọ̀rọ̀ máa dùn gbé mi tí ò ní rẹ́ni tí ó sọ fún. Ọ̀hún pé tọ́rọ̀ bá ń dùn pé yọkàn máa pòṣe ni. Mi ò ní rẹ́ni kankan sọ fún. Ní bá lè ní nọ́mbà rẹ̀, nǹkan mọ̀ gbá ọ láago mọ̀ lè bọ̀ dá mọ́ ọmọ bá mi dá mọ́.
Ẹ fẹ́ gba nọ́mbà mi?
Bẹ́ẹ̀ni.
Ṣé Ọmọ́tọ́lá mọ̀ pẹ́?
Ah, nígbà tí ó ṣe pé mo fẹ́ fi ṣe nǹkan kan, irọ́, kò sí nǹkan kan.
Kò sí problem, ọkọ rẹ̀ mi náà lè jẹ́. Ẹ mú fún yín wá kí n fi sí.
Ẹ kọ́kọ́ sí.
Ok, báyìí type orúkọ mi. Alright, ó ti wà òkè. Ẹ gbọ́.
Sí kọ́ ni Sìkẹ́mi ti bẹ̀rẹ̀ sí.
S S.
Ọ̀dà láyọ̀ ló balẹ̀.
Àmì o.
Lọ́kọ̀ orí èfó lágbára Ọlọ́run. Ọ̀dà lálẹ́ balẹ̀. Ọ̀dà àwọn èèyàn rèé, àwọn èèyàn nú, àwọn eléyà tó fọkàn tán tó fẹ̀yìn tì. Ó ṣeun, bó ṣe ń pọ́n mi léwu, Ọlọ́run pọ́n ọ náà lè alábàáyé ọmọ.
Ká wákàtí mi sí rere, ká wákàtí mi ó sí rere, ká wákàtí mi sí rere o, ká wákàtí mi ó sí rere. Ojúmọ́ ti mọ́.
Àǹtí, báwo ni?
Fine.
Mo wá ń bọ̀ ẹ́ báyìí o.
Concerning our last discussion lórí phone nípa Dubai trip mi ni.
Okay.
Mo sọ fún mi pé mo ní just ₦1 million láti fi Ṣe gbogbo nǹkan tí mo fẹ́ ṣe lọ́wọ́. Please, just ₦1 million.
Ẹ wọ́n bá búrò mi ṣe pé 1 million bíi 1,000. Kò sí wàhálà, máa fún ẹ lówó yẹn o. But tó bá ti dọ̀hùn, má pe nọ́mbà mi pé o need anything o. Torí mi ní fún ẹ. Ṣó tẹ́ ẹ lọ́rùn bẹ́ẹ̀?
Ó tẹ́ mi lọ́rùn, mo dẹ̀ promise yín pé mo ò ní pé mi tẹ̀ ní disturb ẹ, mi ní disturb yẹn rárá. Màá sort ara mi out tí bá ti débẹ̀.
Are you sure?
Yes.
Kò sí wàhálà. Jẹ́ ká máa lọ sílé kó bá mi ṣe àwọn nǹkan tí mo ní kó bá mi ṣe yẹn. Kó tó lọ lé ọ̀dọ̀ ẹ̀ máa send ẹ̀ sí.
Wow! Thank you.
Thank you. I love you, sister. Thank you very much.
Ọwọ́ yẹn máa lọ sókè.
Níbikíbi tó lóore mi bá wà, jẹ́ kó wá mi kàn ó.
Àmín, àmín, aládùúrà, àmín.
Agogo tí wákàtí ọjọ́, wákàtí mi sí rere.
Ọmọ dùn sí tẹ̀. Ṣé mo kó picture justify beauty mi ṣá? Ọlọ́run, ẹ fine lẹ̀ lórí fóònù lọ. Like, you're so sweet in person.
Àwọn èèyàn máa ń sọ fún mi actually, but mo máa rò pé wọ́n mú mi ṣeré.
Wọ́n ti sọ fún yín rí àbí?
Ọlọ́run.
Oh, ẹ fine gan ni.
And you go fine. In fact, I love what I'm saying. Thank you so much. Welcome.
Ẹ wò ilé tẹ̀ ń sọ dùn, Fèyí. Ṣùgbọ́n àwọn nǹkan tí mo rẹ́ yẹn, mi ò lè wait láti rí tó ẹrù jẹ́ kí n rí.
Fáre ẹ̀ balẹ̀, ṣé bí mo ṣe dé báyìí, ẹrù ẹ̀ mo ti di sójú kan, mi ò tiẹ̀ change, mi ò ṣe anything, mo kàn gbé luggage ẹ pé kí ṣàwà gbẹ́rù ẹ̀ fún ẹ náà ni.
Mo trust ẹ.
Oh, I'm sure you will love those things I got actually.
Ẹ ṣáà bá wa náà ra nǹkan bọ̀.
Àǹtí, ẹ rán mi kankan. Ọ̀gá.
Kò lè wait. Mi ì lè wait ni.
Ah, ọ̀gá. Kí ni Chanel tó ló fẹ́ ni?
Oh, ah. Oh my God.
This is a two-piece.
Love.
It's a two-piece, so my nice.
Like ah, designer, designer.
Yeah. I think
Tí bá wọ sneakers lásán, ah, máa bẹ̀rẹ̀.
Oh, you like it?
Mo love it.
Nike iṣẹ́ gidi. And I'm sure you're gonna like this.
Oh, look at this color. Oh, beautiful.
Being your best friend, èmi máa rock ẹ̀. Níbo ó lè rí?
Wọ́n ti máa gbọ́ máa gbà ní town, like seriously, wọ́n máa gbà.
And I know you're going to love this.
Oh, you have a good taste. I love this.
Oore ó gẹ́gẹ́ rèé, ètò ẹ̀mú jáde gẹ́gẹ́ lọ́sẹ̀ mú yẹ́sì. Gbogbo tẹ̀ mú lábẹ́ ẹ̀ka tẹ̀ mú jáde tẹ̀ mú jáde tẹ̀ mú jáde nù, èyí ń àmọ́ ní kò wá lẹ́ran. Sẹ́rí ètò ẹ̀mú lọ́hùn tábẹ̀ ò bá mú ọrùn bá tó wọ̀ tán tó wà wọ bàtà gíga tí wọ́n máa ń gbé kó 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 ká tó bá wọ̀ sí màá fọ́ ni, màá fọ́ rárá, màá fọ́ dànù báyìí, màá fọ́ dànù yẹn kan yẹn.
Excuse me, excuse me, ẹ jọ̀ọ́. Like, ṣé jókòó síbẹ̀ yẹn tẹ́lẹ̀ ní abẹ́ kan lálẹ́ ni?
Sẹ́mi.
Ẹ̀yin lẹ sọ̀rọ̀ ń sìn náà.
Mo mi wà bí tẹ́lẹ̀ sẹ́yìn rí mi tẹ́lẹ̀.
Ẹ wà ń bẹ̀.
Nígbà tí yẹn ṣe kí èmi ò lè lálẹ́ wo mo wà bí ni.
Ẹ jọ̀ọ́, kí ló fún yín ní audacity tá lẹ́yìn? Ta ló pè wọ́n sí? Like, kí ló ń ṣe bẹ́ẹ̀ ta làwọn, like, mo ń bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ ẹ̀ ń dá sí. Who are you? Ṣé ẹ mọ ibi tó yẹ kí iṣẹ́ yín wà? You know, if he's the gate man, let him go to the gate. Why would he be seated with us? Like, kí ló ń ṣe bí by now? Ẹ sọ̀rọ̀ now.
Ọkọ ọ̀rẹ́ wa Ọmọ́tọ́lá ni wọ́n.
Ó ṣe ń fi ọ̀rọ̀ sí àbí àwọn sùn báyìí. Ọ̀rẹ́ Ọmọ́tọ́lá ni wọ́n, ọ̀rẹ́ bí ọkọ, wọ́n ṣe jẹ́ nìyẹn. But no big deal, yeah.
No, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ má yẹ kí inú bí mi sí mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, jẹ́ bọ́ọ̀rẹ́ mi sọ̀rọ̀ because mi ò mọ̀ yín directly, ọ̀rẹ́ mi ló jẹ́ mọ̀ mi. Like Ọmọ́tọ́lá, kí ni nǹkan tó ń sọ? Gbogbo mi ò understand nǹkan tó ń sọ. Ó rí bó ṣe rí ni. Wọ́n jọ àgbo.
Akọbú!
Oh baby.
Ta ni bẹ́ẹ̀bì ẹ̀? Ṣé nǹkan máa ṣí ẹ́? Tójú ọba tiẹ̀ ṣọ̀nà fún ẹ, ọmọ bí tó yẹ kó ti máa sọ̀rọ̀. Kí ló tó fi dá sí lọ́rọ̀ báyìí? Ó lè ṣe jókòó síbẹ̀, dídá fún mi jọ. Orí báwọn èèyàn gidi sọ̀rọ̀ ń dá sí, ṣé wọ́n kì í sọ̀rọ̀ ni? What nonsense! Ah! Ó jẹ̀ wá nílé iṣẹ́ òní rí gà fún mi wá.
Ẹ má wá sí bí báyìí, please. Ẹ jọ̀ọ́, traditional ruler, jẹ́ kó máa lọ, jẹ́ kó máa lọ.
Mo ṣe ń gbé nílé ètò òmọ̀nà yàrá ẹ̀ mọ́. Ọmọ yàrá ẹ̀ mọ́ nílé yìí. Ò ń ṣẹ́jú ẹ̀. Ó ti yé mi, ó ti yé mi. Oúnjẹ tí ń pọ̀ jù ni.
Ọmọ́tọ́lá, this is not the right time for this. Nǹkan kan ò yé mi. Ọ̀rẹ́ àwọn méjèèjì ń sọ nǹkan kan, wọ́n ní ọ̀rẹ́ bí ọkọ, like what is really happening? Bá mi sọ̀rọ̀ lóòótọ́. Who is this man?
Pásítọ̀ mi ló sọ fún mi pé tèmi àti bọ̀bọ́ ìbàjọ́ ń gbé papọ̀, nǹkan mi máa máa lọ sókè sí i, ọlá mi máa máa lọ sókè sí ṣá.
Ah no, má sọ nǹkan bẹ́ẹ̀ mọ́. Like, o pastor sọ̀rọ̀ fún wọ. No, abẹ́ máa gbọ́ nǹkan tó ń sọ ni. Pastor wo ló ń parọ́ fún ẹ?
Ti ń parọ́ fún ẹ, sakama jẹ náà máa ń pe kinní yẹn, ìtẹ́ lókà náà mọ kinní yẹn. Tó ká ní pé wọ́n gangan ló mọ pásítọ̀, ṣé pásítọ̀ máa rò lọ́kàn ara wọn pé ẹni yẹn pẹ̀lú bó ṣe rí yẹn ní kẹjọ máa gbé? Like, ọ̀rọ̀ yìí ó ń bà mí nú jẹ́.
Pásítọ̀ mi gangan ló sọ fún mi.
Dákẹ́.
Oh, kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. It's one of those things in life. Bí ó wà ní gbé.
Àǹtí, ẹ mọ̀ pé bí mo wọlé lẹ́ẹ̀kan yẹn àti yín jọ sọ̀rọ̀ dáadáa, and I told you I like the way you look and you look like someone that is exposed. Kálẹ̀ yìí gangan lẹ wà ní position yẹn, ẹ máa lè fẹ́ èèyàn bẹ́ẹ̀ yẹn. Abẹ́ gbọ́rọ̀ tẹ̀ ń sọ náà kó dáa náà. Love your neighbor as yourself. Ẹ lè máa sọ̀rọ̀ burúkú lẹ́nu náà. Ọ̀rọ̀ tẹ̀ ń sọ yẹn ò dáa náà. Báwo lè ṣe máa ní gbọ́rọ̀ ẹni yẹn?
Still, kò sí big deal.
Kò sí big deal. Ọmọtọ́lá, ó ti dà. Mo fẹ́ believe pé you were hypnotized or something. Ó mọ nǹkan tó ń sọ. Bóyá wọ́n ti fògùn bá ẹ sọ̀rọ̀ ni, èmi ni mo máa jẹ́ kóògùn yẹn kúrò lójú ẹ̀. Tó ti gbọ́. You know what? Just call that Akandi or Akanfo. I don't want to know his name. It looks like something I don't want to ever see in my life. Like, I am really angry. I am really crazy. I cannot believe that with your level, like with your class, tí mo fi pé yàn ńlá ni ẹ, àmàjọ máa jáde ń sìn, like kí gbogbo wa lọ́kọ, kí gbogbo wa jáde, kí wọ́n jóró ẹni yẹn, kí lè like ṣé tí ẹ ti ń ṣe nǹkan.
Àǹtí máa ṣe nǹkan kan náà bọ̀, èmi rò pé ó yẹ kí nǹkan ti máa ṣe.
Bọ́ kò kí ń ṣe ọmọdé náà, ó mọ nǹkan tó tọ́ sí, mọ nǹkan tó fẹ́, mọ nǹkan tí ò fẹ́ náà. Yes, choice ẹ̀ nìyẹn náà.
Ìyẹn ló mọ̀ kí ṣe ẹranko.
Ah, no, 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 má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n jẹ ẹranko, wọ́n jẹ ẹranko, wọ́n jẹ ewúrẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jìnnà sí mi. Ẹ jìnnà sí mi, mo lè fọ́ yín létí pẹ̀lú ọ̀rọ̀ burúkú tẹ̀ ń sọ yẹn náà. Ẹ dẹ̀ ń sọ, inú yín dẹ̀ ń dùn. Ṣé kó jẹ́ ọmọ ìyá yín ni ẹ máa gbà kó jẹ́ kóró ẹni yẹn ló máa fẹ́ ni? Ọmọtọ́lá, Ọmọtọ́lá, gba ló máa ní kó máa lọ, jẹ́ kó máa lọ. Ó ní láti lé wọn jáde jáde bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. I cannot stand this shit. This is annoying shit. No, you don't bring me here to see this rubbish. Ó dẹ̀ mọ̀ pé wọ́n ló gbé mi wọ́n lóyún mẹ́. I don't like it. And it's so shit. It's so shit.
Kò dúró dẹ́nìkankan, ohun tó gbélé ayé ṣe la ó ròyìn bó bá délé.
Oh, wait, really? Oh no.
Bá mi ò má pé tèmi níyà, níbikíbi tó lóore mi bá wà, jẹ́ kó wá mi kàn ó. Agogo tí ká wákàtí ọjọ́, wákàtí mi sí rere. Agogo tí ká wákàtí ọjọ́, wákàtí mi sí rere. Bí n bá rólóore mi bàbá, jẹ́ kí n lè dá mọ̀. Ojú inú mi, Èdùmàrè dákun má má jẹ́ kó fọ́. Kí n má fojú olóore mi gúngi. Lọ́jọ́ tán bá ń pínre ayọ̀ yìí, kẹsẹ̀ mi má ṣe rìnrìn kùnrin o. Mo ní bólóore mi bá dé o, kí má ṣe ṣìwàhù sí i. Lọ́jọ́ tán bá ń pínre ayọ̀, kẹsẹ̀ mi má ṣe rìnrìn kùnrin o. Bóyá áńgẹ́lì tó ń pínre, ojú rẹ̀ dà. Áńgẹ́lì tó ń pínre, ojú rẹ̀ dà o. Áńgẹ́lì tó ń pínre, ojú rẹ̀ dà. Áńgẹ́lì tó ń pínre, ojú rẹ̀ dà o. Agogo tí ká wákàtí ọjọ́ o, ká wákàtí mi sí rere. Bá rólóore mi. Agogo tí ká